Ah, eléyìí tún ní agbára o. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tèmi, ẹ ti gbọ́ ìròyìn. Wọ́n tẹra wọn mọ́lẹ̀, àwọn 10 míì tún kú. Àti kò fánlẹ̀ ifá míì tún ti ń ṣẹ́ o. Ti Ìbàdàn la ṣe ń sọ̀rọ̀, tá à ń jíròrò, tá à ń pàṣàmọ̀, tá à ń sanra wa nígbẹ́rẹ́ pàkọ́ lé lórí wípé kírú ẹ̀ mọ́ bá ṣẹlẹ̀ mọ́ Nàìjíríà. Àṣà ń tanra wa ni. Wọ́n ní ti ṣọ́ọ̀ṣì kan tún ṣẹlẹ̀ l'Àbújá, Holy Trinity Church Kátólíìkì. Wọ́n láago 6 dàjí náà ti ní káwọn èèyàn wá gba nǹkan. Máa kí yín o, ẹ mọ́ bínú, ẹ jẹ́ ń sáré ṣàtótónu lórí eléyìí náà. Àwọn náà lẹ́rí yìí o. Wọ́n ti ẹ̀ sọ, wọ́n ní kì í sowó nìkan náà ń pín, wọ́n ní àti aṣọ. Ó ní ẹni tó bá ní á gbé wá, ẹni tí ò bá ní bọ́n ṣe máa ń ṣe ní time Kírísímàsì rèé, Kérésìmesì. Bẹ́ẹ̀ sì ni wọ́n yọ ẹnìkan kan lẹ̀ ẹ́ ra àwọn tó borí gan bẹ̀ náà tó jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n kankan táwọn èèyàn wọn ni wípé ọ̀rọ̀ Nàìjíríà ti wá di ọ̀rọ̀ ikú ń bọ́ wọn rìn, ikú ọmọ òfúra ní ọ̀rọ̀ Nàìjíríà ní ìsìn. Kì í sáwọn tí wọ́n ń ṣe àpèjẹ àbí tó ń ṣe irú nǹkan báyìí nìkan ló gbọ́dọ̀ ní ìfura o. Àti wọ́ tó ń rìn lójú títì tó jẹ́ wípé o fẹ́ du mọ́tò, o fẹ́ béèyàn du mọ́tò, òun fẹ̀gbẹ́ gún yẹn kan, òun tì dànù, àbò wà lórí ìlà fún nǹkan kan, ẹ fẹ́ lọ gba nǹkan kan, ó wá ta sí ọ gbọ̀ngbọ̀n, àbọ̀wọ́ rẹ̀ kàn ọ́, ìwọ náà wá sáré àyà àjì ẹ̀, o fẹ́ gbà lẹ́sẹ̀, àbò fẹ́ tì pé kó súnmọ́ nǹkan mọ́ fara kàn wó, yóò lé o. Àwọn èèyàn ní ìsìn, wọn rí nǹkan, wọn rí nǹkan jẹ, wọn rí vitamin jẹ, wọn rí nutrient jẹ o. Wọ́n kàn ń fi nǹkan ronú kiri ni o. Àìmọye tó wo, mo lè sọ fún ọ tó dájú wípé àìmọye òkú ní rìn tẹ́ ń pè láláàyè, látàrí wípé kò sí oúnjẹ gidi nínú wọn. Kéèyàn kékeré, kéèyàn kàn tí wọ́n kékeré báyìí ni wọ́n ti lulẹ̀. Ó ní tó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ibi tẹ́ ń rí yìí o. Kì í ṣe pé bóyá wọ́n yọ àdá àbí kùmọ̀ tíra wọn tó ń fọ́ra wọn lórí o. Wọ́n kàn ń ti ẹlòmíì kékeré báyìí ni ó ti ṣubú, ó ti bá bẹ̀ lọ. Ìmíì gan tán ti gan mo rí kan, ó múdi lọlẹ̀ báyìí, oúnjẹ tán fún un, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó ń sinmi. Mo ní, ah, ẹ mọ̀ wòran tí Nàìjíríà sọ gbogbo àwọn èèyàn di ìjọba bádé náà kì í pariwo ẹni ó gbẹnu sọ́hùn-ún. Ṣébí láìpẹ́ yìí náà ní kíkiní gbẹnu sọ́hùn, ìyẹn àjọ World Bank. Àwọn yẹn òun ṣe mí òun gbà mí tiẹ̀ lọ́rọ̀ wọn táwọn yẹn sọ pé àwọn tí yà mú Nàìjíríà, wọ́n ní millions ni wọ́n láwọn tí ó sì mú next year náà, wọ́n ní yóò tún double. Àwọn èèyàn ní, "I reject it, I reject it." Mi ò ní ẹ mọ́ nígbàgbọ́ o, ṣùgbọ́n reality ti ń ṣẹlẹ̀ Nàìjíríà ní ìsìn wo mọ́rẹ̀ ìfẹ́gbẹ̀gún yẹn o. Rọra mọ́ lọ jẹ́ẹ́jẹ́ rẹ ni kó fi máìlì bíi 2 lẹ̀ sẹ́ńtì ń bọ̀ lọ́dọ̀ rẹ. Wo, ó lè mọ ìjẹun láti jẹta o. Èyí tó ti jẹun, bóyá ó kàn jẹ kan kéré ẹ̀wà abọ́ kan àti búrẹ́dì ló ń mumi sí látànà tí ó fi wá míì. Kò sókun inú kankan tá fi ń gbé tìta mọ́ Nàìjíríà. Ebi ní ń pa àwọn èèyàn, kì í ṣe stampede o. Ebi ni mọ̀jẹ̀ kan tán o. Ṣé ẹ ti wá rí báyìí? Olórí Naomi ó ṣàṣejù ni, ó yẹ ó dúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́. Ṣé eléyìí náà ṣàṣejù? Ṣé eléyìí náà ṣàṣejù? Òun rèé o. Àwọn èèyàn ní ṣé ò yẹ kán fi ti Naomi kọ́gbọ́n? Ṣé ò yẹ kán ṣe? Ọlọ́pàá náà ti lọ́ọ́ bẹ̀ pé wọ́n pa wọ́n sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá sì fẹ́ mọ̀ ṣerú nǹkan báyìí, iṣẹ́ mùsùlùmí, iṣẹ́ kìrìsìtẹ́nì, ẹ mọ̀ fi tó ọlọ́pàá létí kẹ́ ẹ mọ̀ wọ̀ wàhálà o.
It's Ibadan's turn this time around. So ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ kú oríire o. This is me inviting every Ibadan child. We are targeting 5,000. That's our target. So once it's 5,000, we may not be able to accommodate. So first come, first serve. Ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ sí Yorùbá là ń sọ́n sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ mi, àsìkò ní fún yín láti rí pé àwọn ọmọ yín wọ́n dára yá, wọ́n á jẹ, wọ́n á mu. I love children. I love being around children. There's just something about them, their purity. God loves them. Ọmọdé ò lẹ́ṣẹ̀. They don't, you can't find children hating on another person. They are just children. And so because of that, let's come together and support them. We are going to Ibadan this time. It's actually, I must say that Ibadan is the biggest and largest city that we have been to in Southwest. So it's the first of its kind for us. Yes, we've done several outreaches, but this time around, it's Ibadan. And we are expecting God to come through and come big for us. We are coming. Come out. Now it's about time to talk about the venue. Our venue this year in Ibadan is Islamic High School, Bashorun. That's where we'll be 10 a.m. Prompt be there. 10
Ó dẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ẹ̀ wo ẹjẹ́ àjọ kígbe olè. Ẹni tá a là ń kígbe olè lé lórí, arábìnrin tó wọ pupa yìí ni.
Tó wọ dúdú sísàlẹ̀, tó wọ pupa sókè, ń jalè. Ìyá yẹn ni o. Arábìnrin tẹ́ ń wò yẹn kò mọ nǹkan kan. Ìdí ATM náà wà, ó sì fẹ́ gbowó jáde, ṣùgbọ́n owó ó lówó nínú àkáǹtì rẹ̀, wá ní kán ràn án lọ́wọ́. Widow ni wọ́n ló pò ní gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó ní ìpèníjà ojú. Kì í ṣe pé bóyá kò mọ ẹ̀rọ ATM operate, ṣùgbọ́n wọ́n ló ní ìpèníjà ojú. Ẹ̀rí ẹ̀rí tí ń fọwọ́ sojú tí ń wá, ó wá ní kéèyàn kan bẹ̀ ń kó ràn lọ́wọ́, kó mọ pálọ́ kó ló ń kígbe ni. Ó ti wọ́ 2 million lákàntì ẹ̀. Ó pọ̀ ní ìyá yìí o. Ó tún ní ìpèníjà ojú. Ìtumọ̀ rẹ̀ náà ni pé àdáfà àdásọ̀ ó nìkan ni gbogbo ẹrù ọmọ wà léjìká rẹ̀. Ẹ wò, yóò sá lọ ní ìsìn, yóò rà, yóò pòórá ń bẹ̀rùn ní ìsìn. Ẹ ti rí, ó ti fẹsẹ̀ fẹ́, ó ti fẹsẹ̀ fẹ́, ṣùgbọ́n wọ́n ní kámẹ́rà mú ojú rẹ̀, wọ́n ń wá o. Ó lè pọ̀ ń gbòòrò ayé. Ẹ wò ojú rẹ̀ gangan rèé. Ó lè pọ̀ ń gbòòrò ayé ní ìsìn yìí o. Ọjọ́ wo la fi tàwọn ọkùnrin kan hàn yín sáwọn tí ẹ̀ ń gbébọn, wọ́n mú ọ̀bẹ lọ́wọ́, wọ́n ń dúró ní ATM, kí ni wọ́n fi ń lọ́yàn lọ́wọ́ gbà wo. Ìgbà ọdún la wà yìí o. Ìwọ̀nba bíntí tó fi ń gara tó wà lákàntì rẹ, tínú rẹ ń dùn, wò ó, má jẹ́ kí èèyàn kan tún fi ògbójúgbà lọ́ọ̀rẹ́ o. Mọ́ wò póbìnrin ni o. Ó mọ̀ọ́mọ̀ múra jáde báyìí, ó sì rè é jalè. 2 million ló wọ́ lákàntì alákàntì. Ẹ mú dáadáa. Ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ já wá lọ sí ibi tí Yorùbá ti ń dára káàkiri àgbáyé. Television station kan rèé, ara àwọn television station, ó dà pé India àbí nǹkan kan ní television station wà. Ń bá sí ohun arákùnrin yìí lẹ̀, ṣùgbọ́n torí copyright issue lọ́rọ̀ kan, wọ́n ní fabrics Yorùbá, ìyẹn àtàǹkárá o, àtàṣọ òfì, aṣọ òkè pàápàá jùlọ, wọ́n ní ó ti wá gbọ́rẹ̀ gẹ̀jígẹ̀ káàkiri àgbáyé. Wọ́n lò ní àwọn model náà ń lò káàkiri báyìí, àwọn oní designer. Èmi náà wọn kiri, mo wọn kìíní rí nífẹ̀ẹ́, mo bá yàn òun rí, torí ńlé wa ń gbà náà, ó níyà kan bọ́n ọmọ wọn bá ń gbọ́ mi nísìnyí, wọ́n mọ̀ dáadáa àwọn bá ṣe mọ́ ohun náà rí òfin mú un dáadáa. Ó ní kíní sáìní kan tán mọ́ fi sáàárín ẹ̀, bí yóò ṣe gùn rèé, tá a mọ̀ fà mọ́ra, a mọ̀ ọpọ́n náà mọ̀ ń pé kinní tán mọ̀ jù. Ó dàbí kinní ọkọ̀ ojú omi kékeré, kinní tán mọ̀ fi ṣe. Kò gbọ́dọ̀ ní, kò gbọ́dọ̀ ha lára, torí yóò bá sọ jẹ́, yóò mọ̀ ha òwú ni. Ah, mo fast bí ìgbà tí yẹn bá ń tẹ typewriter ni. Mo máa sọ òfin ó dájú. N fẹ́ dárúkọ ìyá yẹn, kọ́ ló ń bá mi fọ̀rún kẹ́hìn, ṣùgbọ́n ọmọ wọn, wọ́n ti wà l'abroad káàkiri báyìí. Táwọn náà bá ń wo news tàṣálẹ́ yìí, wọ́n mọ̀ wà nostalgia bá a ṣe mọ̀ ń oríṣiríṣi design, bá a ṣe mọ̀ ń fẹ̀ ní mọ̀ dẹ́kẹ́ nígbà náà nù. Ó dá o, àṣà Yorùbá ń gbọ̀rọ̀ gẹ̀jígẹ̀ fáwọn aláìmọ̀ kan, àwọn tí ń sọ pé ó ṣe jẹ́ ti Yorùbá. Yorùbá wo? Mo rí lady kan náà, ọmọ Yíbò, láìpẹ́ yìí. Ẹ jẹ́ ẹ bá ń wá fún, ẹ bá ń wá picture yẹn, ẹ bá ń wá screenshot yẹn ta ká sọ̀rọ̀ lé lórí. Ó bá ìgbà yìí mu. Ó lẹ́wọ́ ẹja sọ̀rọ̀ lé lórí. Tí n bá ń sọ̀rọ̀ ọmọ Ìgbò, wọ́n máa ń rò pé mo ní àṣejù ní. Ṣe ti rí orúkọ rẹ̀? Ọmọ Ìgbò ní o, Adémọ́lá Lookman. Òun ló win African Best Footballer of the Year. Òun náà gbádé fún gbà tí ó sọ̀rọ̀, ó ní, "Another Yorùbá, why always this Yorùbá people winning everywhere?" This ó ní ìbànújẹ́ bá òun, ìbànújẹ́ náà ni ó sì máa bá. Kí wá sóun nìkan ni ó bá gbogbo ìran pátápátá tó bá ní ti Yorùbá báwo. Bó ṣe ọmọ Yorùbá gan-an ló ń tẹnu àbùkù bá Yorùbá, ohun tí ó ṣẹnu, nítorí wípé èèyàn ìfọwọ́ òsì júwe lé bàbá rẹ̀. Yorùbá gbọ́rẹ̀ gẹ̀jígẹ̀, àìṣẹ̀ràn ìlú kan Ọlọ́run fún wa, ó yàn wá ni. Ṣùgbọ́n àwọn èèyàn dá lóhùn, wọn ní kì í ṣe Démọ́lá nìkan ló win ní, ọmọ Ìgbò kan náà win ní the best player of the African player, àbò náà ṣe é pé, ṣùgbọ́n ní category àwọn obìnrin, òun náà win ní. Kí ní bọ̀ ọ̀nù jẹ́ nínú pé Yorùbá ṣe rere? À ń sọ fún yẹn, rò pé kékeré ni wọ́n nífẹ̀ẹ́ wà dénú. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ lè lẹ pé ẹ ń tó jọun náà fi wéhùn ẹ bó o lẹ́sẹ̀ wá buyanrìn sínú gàárì ń tẹ́ ẹ ṣe fúnra Yorùbá rèé. Ẹ dá yanrìn mọ́ gàárì tẹ́ ẹ ṣe fúnra Yorùbá rèé. Ṣé ẹ rí pé ìyàwó queen ló wọ aṣọ òun? Ẹ ó dáa, a ní àfihàn yín ní bó ṣe rí. Ṣé ẹ ti rí báwọn? Yorùbá ń lọ o, kò sì sẹ́ni tó lè dá dúró.
Mùsùlùmí tó lọ, àwọn mùsùlùmí ló lọ dábẹ̀rú.
Tí wọ́n bá ṣe títí mùsùlùmí àti tàwọn kírísítànì tán, tó bá dìgbà iléyá, wọ́n á organize títí mùsùlùmí. Tó bá dìgbà àtúnú, wọ́n á organize títí mùsùlùmí. Àkó Christmas rèé, ètò yẹn wọ́n gbé kalẹ̀ fún àwọn kírísítẹ́nì ni. Kí ni mùsùlùmí lọ sí mbẹ̀? Àwọn mùsùlùmí tán lọ. Gbogbo ariwo tá a pa lọ́wọ́ níjọ́ náà lọ́hùn ní gbogbo bá ṣe ń pariwo Yorùbá Nation ni o, Yorùbá Nation ni o, Yorùbá Nation ni o, tán ní kí Tinubu ṣe. Nígbà Tinubu ṣe tán ní tó ṣe ní tó ṣe nísìnyí, kí ni result?
Mo sábà ń like àfa yìí ni àfa Akíìmù ìmọ̀ sòkodoro ọ̀rọ̀, ìmọ̀ kájú abẹ́ǹkò yóò dá fún yín o. Ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ pàkíyèsí wá sí. Mo fẹ́ ká tún fi ọ̀rọ̀ ìkọ́gbọ́n ìpele òótọ́ kan náà sàn. Mo tún wá fẹ́ fi ìpele tó tún ga jù lọ, mo fẹ́ fi kún. Wọ́n kín ọ̀rọ̀ wọn lẹ́yìn ni, ṣùgbọ́n yóò yàtọ̀ díẹ̀. Lóòótọ́, ọ̀rọ̀ tán sọ, ọ̀rọ̀ òdodo ni. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ò sì ní like tán sọ, ṣùgbọ́n ṣé ẹ rí tíbi tífẹ̀ẹ́ bá wà, kò dífá pé torí pé kìrìsìtẹ́nì ní í ṣe nǹkan kí mùsùlùmí wọn lọ bẹ̀ rárá. Kò dífá bẹ́ẹ̀ rárá rárá. Irọ́, ẹ mọ̀ jẹ́ àwò bá òun. Torí ẹ̀ la wá ṣe sọ wípé ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ní kàn fi ẹ̀sìn ṣe, gbogbo ẹ̀sìn ilé ayé yìí, kò sí ẹ̀sìn tó achieve goal ẹ̀. Torí ẹ̀ ní ìfẹ́ ṣe dá dúró ní gedegbe tí ò lẹ́sìn. Ìfẹ́ ká nífẹ̀ẹ́ náà yan ẹ̀sìn kan ni yóò bà nǹkan jẹ́. Torí ẹ̀ lọ́lọ́run ṣe sọ pé ìfẹ́ là kọjá òfin. Ó kọ n tó fi lè mú ìfẹ́ kó òfin já, ó kó ẹ̀sìn já, ó kó ìran já, ó kó kọ́lọ̀ já pé àwọ̀ rèé, ó kó èdè já. Ìfẹ́ làwa fi wà ní irú ìlú òǹlù táwa ń gbé. Ìfẹ́ náà fi gbà wá. Ìfẹ́ ló kọjá ohun gbogbo. Ìfẹ́ lẹ̀sìn. Ẹ mọ̀ jẹ́ kán fẹ̀yìn ẹ̀sìn kankan tàn wá. Ẹ wo orú, ẹ wo ohun tí bàbá yìí sọ, ọ̀rọ̀ gidi náà sọ, ṣùgbọ́n bá a bá wò lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sífẹ̀ẹ́ ń bẹ́ẹ̀. Kò bí mùsùlùmí bá ń sọdún, kò sí tó ní kìrìsìtẹ́nì. Ẹbí gbogbo ẹran táwọn mùsùlùmí máa ń pa ṣé bí wọ́n ní. Mo ti ẹ̀gbọ́n tí àáfàá kan sọ, ó ní tàn bá tí ì fún ẹni tí ìsọmọ ìyá wọn tí ì ṣe mùsùlùmí, tàn bá tí ì fún ní ẹran, ó ní kò ó ní wọn tí ì gbà ládàá. Ó ní kì í ṣe mùsùlùmí nìkan náà nìkan máa fún lẹ́ran. Ṣé tẹ́yìn náà bá wá ń ṣe, tí kìrìsìtẹ́nì bá wá bẹ̀, tí nǹkan kan bá wá ṣẹlẹ̀, sẹ́ẹ̀ni kìrìsìtẹ́nì yọjú ràn ni? Mo mọ̀ pé ẹ fẹ́ kógojá lórí ọ̀rọ̀ yìí ni, ṣùgbọ́n ẹ jẹ́ á lọ bí ìfẹ́. Bá a bá ti bí ìfẹ́ wò ó, ẹ rí wípé gbogbo ẹ̀ ó sẹnu rẹ̀. Ebélé tó tún ṣẹlẹ̀ ní Àbújá lónìí báyìí, ewọ́n kìrìsìtẹ́nì ni, mùsùlùmí náà ṣàwà ń bẹ̀, àwọn náà borí wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé kìrìsìtẹ́nì nìkan lè fi ń pa ní àwọn kẹfí ń pààyàn lù ní Nàìjíríà sà? Kì í ṣe àwọn tó pààyàn nù o. Wọ́n ti ń gbé ikú rìn ní látàrí ebi. Ta ni ò sì wá mọ́ ń dálẹ̀, ta lọ dálẹ̀ dálẹ̀, gbogbo alámọ̀ dálẹ̀ dálẹ̀, gbogbo alámọ̀ wọn. Àwọn náà tún jáde ní ìsìn. Ẹ̀rẹ̀ mú àwọn tó dá tó organize ẹ̀ lẹ̀, àwọn náà ń febi pa àwọn aráàlú. Ó wọ́n ga o, yóò tó yí a. Ó dáa, ní báyìí ẹja sáré dé ọ̀dọ̀ Wike o. Ẹ jọ̀ọ́, fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, fídíò tá a lò lánàá nù ròyìn tí ó voice ẹ̀ tó gbé omi parí, òun la fẹ́ tún lò níbi tí Wike ti sọ̀rọ̀ wípé tó bá jẹ́ ogun ni ó kó dogun, òbí ó bá dogun, pé òun ò ní gba ìwé ilẹ̀ àwọn èèyàn tí ò sanwó, pé kan tuntun ẹ̀ dànù.
We can okay. Instead of 3 months, we can give you additional time. So our people should stop this issue. Oh, he's targeting a social group. He's targeting a social religion. He's targeting a social ethnic group. No. It is for the interest of all of us. Don't allow politicians who will have one squabble or the other, who have no capacity to face me in the war front, political war front. Then they fall back to religion or ethnic sentiment. You cannot be in this kind of position. You say you will not be blackmailed. Particularly as regards this Abuja. There are so many land grabbers. Some of us have come to put our foot down. Let heaven fall. It is even better that heaven comes down now, so I will not be fasting again to go to heaven. We will stop anybody who thinks that he can take government land for whatever way without formal approval.
Gẹ́gẹ́ bí ìròyìn ajá balẹ̀ tó tún kàn wá létí, tó ń tẹkọ̀ létí sí wa, wọ́n tún ní stampede míì tún ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò. Èmi ò wọ́n tó ń pè ní Òkìjà o. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí ìkànnù wọn náà tó jẹ́ orúkọ wọn ló kọ́ ọmọ Ìgbò ní, ó sì wà verified. Mo lérò pé òótọ́ ní sọ àti confirm ẹ̀, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ stampede or no stampede, ó ń jọ bí ẹni pé stampede ní ewu kẹyìn Nàìjíríà ní ìsinyìí o.
Ebi ń pa àwọn èèyàn, wọ́n náà ń pín rice náà ní wọ́n lógún èèyàn ló ti bá a lọ o. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbò àbẹ́yìn tẹ́ ẹ bá ní network síbẹ̀, ẹ bá wa confirm ẹ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí? Ó ti ṣẹlẹ̀ ńlẹ̀ Haúsá, ó ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó tún ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yíbò gẹ́gẹ́ bí ìròyìn eléyìí. Stampede, ṣé ń tẹ́ ẹ tún fẹ́ mọ́ fi pa àwọn èèyàn Nàìjíríà rí? Ìsókè ẹjá pọ̀ ń bẹ́ẹ̀, ẹjá lọ sí Nìjẹ́. Ẹ̀sùn ní mo mọ̀rí tó ń fi kan ọmọ Nàìjíríà yìí. Wọ́n ní wọ́n ti summon Nigerian diplomat lórí ẹ̀sùn wípé wọ́n ní wọ́n fẹ́ ba ìjọba, wọ́n fẹ́ da ìjọba rú, wọ́n fẹ́ destabilize ìjọba. Mo ní kí ni gbogbo eléyìí ọ̀ma ní fowó ṣe? Bóyá lórí ọ̀rọ̀ wípé wọ́n sì ti yọwọ́ kí là ń kó wọn kó láwo ní, ṣùgbọ́n ń tán sọ nínú ìròyìn náà ni pé wọ́n ní gbogbo àwọn tó bá ìjọba àná jẹ́ sẹ́mọ̀ pé ológun ti gbàjọba, ẹni tán gbàjọba lọ́wọ́ rẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n nínú Nàìjíríà ni wọ́n sá lọ. Ẹ̀sìn mọ̀ pé tólógún bá ti gbàjọba báwọn, tí ò bá sí pé wọ́n tẹ̀jẹ̀ lẹ̀, á jẹ́ pé àwọn ará abẹ̀ yẹn ti sá lọ nìyẹn tán gbàjọba lọ́wọ́ wọn. Bí Assad ṣe sá lọ ní Syria, wọ́n ní bọ́n náà ṣe fẹsẹ̀ fẹ́ nìyẹn. Lọ́rọ̀ kan, wọ́n ní àwọn ni wọ́n fẹ́ da omi ìjọba, omi tí ń tòrò ní Níjẹ̀, wọ́n náà fẹ́ mọ̀ dàrú. Wọ́n sì ní inú Nàìjíríà náà wà. Lọ́rọ̀ kan, wọ́n náà wọ́n ti sọ mọ́ wọn. Ẹ sì mọ̀ wípé àárín Nàìjíríà àti Nàìjíríà ò fi bẹ́ẹ̀ gùn mọ́. Ẹ mọ̀jà tanra wa, kò fi bẹ́ẹ̀ gùn. Lọ́rọ̀ kan, àwọn jẹ́ yín lábọ̀ o. Gbogbo bá ṣe jẹ́, tó bá jẹ́ wípé lóòótọ́ ni, bá sì jẹ́ wípé àwọn náà ń fi mú fínlẹ̀, wọ́n gbóòórùn nǹkan kan ni, á jẹ́ yín lábọ̀. Lọ́rọ̀ kan, wọ́n sá ti kó ònú ẹgbẹ́ ECOWAS, Níjẹ̀ náà ti kó ń bẹ̀, ológun nísìnyí ṣèjọba abẹ̀ báyìí. Ẹ̀ ń bí wípé ta làwọn àwọn asọmọgbé, àwọn ìrankíran, àwọn èèyàn ti Yahaya Bello, bóyá gbogbo wọn ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tán san owó bail, tán san 500 million. Ẹni ṣé kò ní 500 million ni pé ṣe bí wọ́n fẹ̀sùn kàn ebó lòun ò jí, ó lóun kọ́ lòun jí, ó lè mọ́ ní 500 million o. Dòdò gómìnà wọn náà lẹ̀ ń wò lẹ́yìn wọn yẹn, gómìnà Kogi báyìí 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 ẹ tí Yàyà fà lẹ̀, àbí òun náà ń jèrè ọmọ tó fi ilẹ̀, irúgbìn tó gbìn náà ní í sèso fún. Wọ́n sá ti fi Yàyà lẹ̀ o. Bẹ́ẹ̀ làwọn tiẹ̀ náà ní Àbújá ni wọ́n ń yọ̀, wọ́n ń jó, wọ́n gbàlù, wọ́n tún tan kámẹ́rà lẹ̀ wípé àwọn ò jẹ́ kí ẹ̀yin ọ̀tá àwọn kẹ́rí àwọn o, wípé Yàyà ti wà nílé o. Wọ́n ti tú Yàyà lẹ̀ o, tó jẹ́ pé ẹjọ́ sẹ́ bẹ̀rẹ̀ ni. Inú yín dùn, ayọ̀ yín pẹ́. Anyways, ara àwọn ẹgbẹ́ APC ni Yàyà náà wà. Bó o ní ẹ sì wá expect pé kí nǹkan ṣe, àbí pápápá ó ti rí èèyàn sóń dúró fún l'Àbújá. It is well. À ń gbọ́ pé lórí ọ̀rọ̀ ti Délé Fárótìmí náà pé bọ̀dà Peter Obi, wọ́n láwọn fẹ́ san owó yẹn. Ó dẹ̀ jẹ́ àpò ńbẹ́ o. Lórí ọ̀rọ̀ ti stampede náà ni àwọn eléyìí náà, wọ́n mọ̀ fẹ́ wọkọ̀ bàálù ni. Ẹ wá wò bí wọ́n ṣe ń gùn lórí ara wọn láìsí mòlù ẹ̀. Mo ní kí ló dé? Torí Christmas ti ń bọ̀, wọ́n ṣàfẹ́ travel. Ṣé dandan ni láti ibìkan síbìkan nù Nàìjíríà ni o? Kì í ṣe outside o, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu arákùnrin, ó ti fìgbà kan lówó rí, ó wá ń ṣàtótónu pé òun ti lówó rí. Mo ní ee, ó máa ṣe o, kọ́lọ̀ mọ́ jẹ́ kí irú story kó jẹ́ ìpín wa o.
Wey we dey blow, wey we dey dey for like a punch of Tropicana, wey dey dey for Farm City, where we all run so they all buy like Baileys and like a creamy, they all pour am down, carry shisha like 50K or 100K. I see say maybe go change like ₦1 million, put am for my side. Maybe I wan run spend like 700,000 inside club. Maybe one boy dey buga me, or I wan run spend like 3.5 million. Full Gaza. All my hand like that, use am do dollar ring. All my right hand pounds ring. Carry my gold wey I buy for inside Yaba then. Gold of almost 3.5 million wey I take go boy for inside Ijebu Ode for Olabisi Onabanjo Osu Agbesi Recorder University. That was the 2018-19 wey they call me MOB Fugaza. They dey ma Fugaza. Ah, like a punch of I still dey show, I still dey Pablo. Every day I dey drink, I dey trabaye, I dey trabano, she dey wine.
Pẹ̀lú pẹlẹbẹ ọwọ́ rẹ̀ yìí náà, ó tí ì gbọ̀n tó, ó tí ì kẹ́kọ̀ọ́ tàǹtísà rẹ̀, ó jìyà ọlọ́gbọ́n. Ó dẹ̀ jẹ́ àkó lórí tiẹ̀ o, àní fi ohun rere pìtàn láṣẹ Ọlọ́run Èdùmàrè.
O fẹ́ kọ́ di ẹ̀pẹ̀ láláyé ni ẹ̀. O ṣáà ti rí. O ṣáà ti rí. O ṣáà ti rí. Ẹ ó ti rí.
Ó dá o, níbi táyé ẹlẹ́kùn ti ń sunkún, bẹ́ẹ̀ láláyọ̀ ń yọ̀ o. Àti báwọn ẹlẹ́kùn kẹ́dùn Àwa fẹ́ bá láyọ̀ náà yọ̀ báyìí torí méjì láyé báyé ṣe rínu o. Méjì láyé, ayé tẹ́ bá ń gbọ́ pé ayé pé méjì, ìtumọ̀ rẹ̀ náà nù. Àwa ní sunkún àní sọ́fọ̀ o. Ọ̀dọ̀ Pasuma náà là ń bọ̀. Wọ́n ṣe 40 years on the stage. Àbẹ́ẹ̀ rí i pé nǹkan kì í ẹsẹ̀ ràgò ọ̀nà náà kò sọmọdé nù, kò sọmọdé nù àwọn ará bíi mọ́ o. Bẹ́ẹ̀ ṣe wò wọ́n tán dàbí àyọ̀ǹgẹ́ yìí, ọjọ́ ti lọ lórí wọn, wọ́n ti gbó, wọ́n gbó kwakwa bí ilẹ̀ Kénáánì bọ́ ṣe wà yẹn. Owó náà ni kọ́lọ́ ń ṣàánú wa. Bẹ́ẹ̀ bá sì gbọ́ sítórì brọ́dà yìí náà, ó jẹ́ ìrántí òwe Yorùbá pé nínú òfin nínú ọ̀la lọ́mọ pàǹdọ̀rọ̀ ń dàgbà o. Abẹ́rẹ́ nǹkan, adúpẹ́ o. 40 years on stage, gbogbo àwọn eléré orí ìtàgé, gbogbo àwọn onífújì, wọ́n kún síbẹ̀. Bàbí bàbá wa Kollington tán kù fún bàbá fújì ní gbogbo àgbáyé, kì í ṣe ní Nàìjíríà nìkan, torí Nàìjíríà ní fújì ti bẹ̀rẹ̀, àwọn náà wà ń bẹ̀. Bá a bá ní àwọn dárúkọ àwọn tó kún bẹ́ẹ̀, ẹ wò ó, àní kúrò lórí kinní lónìí, àní rí jù báyìí lọ nínú abala lérèfé ní pápápá. Ẹ jẹ́ ń pe ọ̀gá mi wọlé kán wá gbé wa débẹ̀ nínú ìròyìn àkójọpọ̀. Ẹ mọ̀ bá kálọ̀. Ẹ jọ̀ọ́, ta ló ní mọ́tò yìí? 777 gbé kúrò lọ́nà. Ọ̀gbẹ́ni Bobby àtàyà fẹ́ wọlé àtàwọn olólùfẹ́ wa. Ah, people calling my name, people calling my name Bobby. Yeah, people calling my name Bobby. Bobby don come back again. Me come again, me say me come back again. Papa dem dem a calling my name. Mama dem dem a calling my name. All little children dem a calling my name. Bobby come. Bobby come, Bobby come, Bobby come, Bobby, Bobby, Bobby come back again, Bobby come. Bobby come, Bobby come, Bobby come, me say, me come back again. Tell your father. Ta ló rántí orin yẹn? Ta ló rántí ijó yẹn? Tell your father, tell your mother, tell your people. Ọ̀gbẹ́ni Bobby come back again. Bobby, hip, bóyá wọn ranjú náà nù. Ta ló kọ́nu wọn? He's a living legend. Kì í ṣe Yorùbá náà, ṣùgbọ́n ó lò sí Ajégúnlẹ̀ gan. Ara àwọn tí Èkó tó produce nìyẹn, nítorí ẹ̀ la ṣe lò ó. Ta ló kọ́? Wọ́n wà láyé, wọ́n wà láàyè o. Bí brother náà la lè pè wọ́n, ẹ̀gbọ́n ẹ̀gbọ́n la lè pè wọ́n, torí owó wàtáà náà wà lọ́dọ̀ Charlie Boy. Wọ́n máa ń visit ìgbà yẹn gan, wọ́n ń rè ní ìgbà yẹn dáadáa. Gbogbo ìgbà tí dárí ah mo ti fẹ́ sọ nígbà tí ẹ̀gbọ́n yẹn ń rè ní dáadáa, ẹ̀gbọ́n wa ni wọ́n. Bí mọ̀ sọ kékeré ní bọ́dà yẹn, ẹ̀kàn ń wò bá náà ni o. Gbogbo ìgbà yẹn, gbogbo Plantation Boys nǹkan kan àrẹsẹ̀ pa ọ̀dọ̀ Charlie Boy ni àwa ń kọ́ sẹ́ńgbà náà. Ẹ̀gbọ́n, mo ti gbà pé ìgbà mo ti pàdé ọ̀gá mi Tóyìn Ọ̀jẹ̀yọmí lọ́dọ̀ Charlie Boy nígbà náà. Ó dá o ní pápápá, assignment wa nù, òun la fi wọlé. Ta ló kọrin? Ẹja wa lọ sí ti tànà. Ta ló kọ orin tànà? Ní ibi tànà, ánsà tànà, orin tá a fi wọlé lánàá, òun náà ni. Ẹ gbélé ìwà sókè díẹ̀, mọ́ bínú. Ọmọ orin tá a fi wọlé lánàá, bàbá wa Orlando Ọwọ̀, àwọn ni a fi wọlé lánàá. Ó dá o, bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? A kú ìsinmi parí ọ̀sẹ̀ ní Sátidé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Lẹ́ni ọjọ́ 21 nù oṣù kejìlá, ẹ bá pààrọ̀ ẹ̀ síra wọn, ẹ̀rí kò jọra wọn. 21 lónìí ọjọ́, ṣùgbọ́n nù oṣù kejìlá 12 12 yẹn, tá a bá ti ọ̀pàpà parada fún òun náà lè di 21. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ́mi wá sí, tó jẹ́ kí ojú tún kojú ẹ̀, torí wọ́n ní bó ojú bá kojú kóhùn mọ́ yẹ o, ẹ̀ tó tún jẹ́ kí ojú kojú kó jẹ́ kẹ́mi rẹ́mi. Adúpẹ́ o. Ẹ̀ wá rí nǹkan báyìí o lórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ Nàìjíríà sẹ́yìn rẹ̀ rí pé kì í sojú lásán wọn nínú abala lérèfé. Ẹ̀yin náà sá ti rí Àbújá, ó ṣẹlẹ̀ stampede. Ṣé stampede náà tó fẹ́ máa fi mú ẹ̀mí àwọn èèyàn lọ Nàìjíríà báyìí? Ó tojú sú èmi o, ó tojú sú èmi báyìí o. Kódà ìkan ló sì ń já rìnrìn lọ́wọ́, ìmíì ló tún ṣẹlẹ̀ yìí o. Ẹ jẹ́ àpò ń bẹ́ ń wo, ẹ jẹ́ wa máa wọnú àwọn àkórí ìròyìn lọ níbi tí a ti máa mú Àwọn ọ̀kan òjọ̀kan bus stop tá à ń lọ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ, ibà gbé wọn débẹ̀, ibà sáré wọlé, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà nà ń bẹ̀. Èmi náà ni ibà rìn gìnìgìnì tí kú mi ẹ̀ ti kú yìí o. Èmi ó rìn yín gìnìgìnì, ẹ̀yin ó rìn mí gànìgànì padà pẹ̀lú comment section. Ẹnìkan ìjáwádé gbogbo wa lájọ́ lẹ́tọ̀. Ẹ tún lè pè mí ní ibà ọkọ̀ arúgbó, ibà ọ̀páka tó ń ṣe ọkọ̀ òpéke, ibà ọ̀pápá parada. Bí sùn bá parada àdìyàn, àgbàdo bá parada yóò dẹ̀ kọ ìbànújẹ́ parada, ó da ẹ̀mọ́ alọ́wọ́ ayọ̀ láàfin pọ̀ tí ẹ̀ ń bí. Ẹ pè mí ní ibà ayọ̀ mi kún, ẹ lè pè mí ní ibà gbáǹkọ́ gbì. Èmi náà ní ẹ abapẹ̀rẹ̀ akọni àbídàlá lẹ́ gàràgà. Bẹ́ẹ̀ náà ni èmi ní ibà kéde fún Yorùbá Nation káfàtà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, òmìnira nísàn kan náà làwà dúró tì, a sì ń retí pé Ọlọ́run ti fún wa reality ẹ̀ lókù ẹ̀ kó manifest, yóò sì manifest lágbára Ọlọ́run Èdùmàrè àní wàrà wa tí ó dá o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adá gbogbo ògo, ọpẹ́, gbogbo ìyìn, gbogbo agbára adápadà fún ẹni tó ní àlébàdù nǹkan kékeré nínú ẹ̀ náà ni àwa ní kó ṣàyọ̀ǹda fún wa tó jẹ́ ayọ̀ káwa máa ráyọ̀yọ̀ ní gbogbo ìdáwọlé wa gbogbo. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà o tí ẹ̀ ń bá mi kọ́wọ́ rìn pọ̀ nínú ìrìn àjò yìí. Kì í kàn ṣe pé èèyàn ń wá ṣe program, ó ti kọjá pé èèyàn kan blog, ó ti kọjá pé èèyàn kan ṣe show, ó ti di eléyìí, ti di kí mo lè pè ná belief system mọ́ wa lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o tí Ọlọ́run fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye. Àtẹ̀yìn bàbá bàbá, ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́ tọ́lọ́run fi tì mí, mo dúpẹ́ fún sùúrù yín, fún ìfaratì yín, fún àkíyèsí yín tẹ́ ń pè. Ẹ ti mọ̀ pé eléyìí tọ́lọ́run fi sí wa láàrin ọmọ yìí náà ni ó ní abóhùn tọ́jú ẹ̀ ni á sì tọ́jú rẹ̀, ẹ̀ ń tọ́jú mi o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan gidi ni. Ọlọ́run ó bá ń tọ́jú ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin mọ̀mọ́ mọ̀ pátápátá ni o, pátápátá porogodo. Bàbá sì rẹ̀ ń tó ń bínú sí wa, ẹ jọ̀ọ́ ẹ fọwọ́ wọnú. Wọ́n ní bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù, ẹ fọwọ́ wọnú. Àwa gbọ́bà wí, ọmọ tí ò bá gbọ́bà wí lẹ̀ lè mọ bínú sí. Ẹ jẹ́ kí inú yín wálẹ̀, ẹ jẹ́ ọjọ́ ẹjọ́ ẹjọ́ wálẹ̀, torí Ọlọ́run gbọ́n òrìnú bí sí a. Ọlọ́run fi ọwọ́ ayọ̀ fi ń fà wá mọ́ra. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ àbínú síra wa bá a bá rí ni o. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò ní sí èèyàn kan lè mọ̀ rìn kórí mọ́ mi ní tá a bá rí gbogbo mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe ń ṣe tí ò bá yín lára mu, ẹ kàn lọ bá Ọlọ́run, ẹ sọ fọ́lọ́run wípé ọmọ yìí ṣèwọ ló ràn bó ṣe ń ṣe yóò mi ò láìkí ẹ kẹwàá mọ̀ retí tọ́lọ́run ó sọ fún yín. Yóò ní ẹ fọwọ́wọ́nú náà ni pé ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ kó mọ́ra lọ́wọ́, yóò dà fún gbogbo àbíwò wa ni. Tó ráwọn kan ní mo ṣe àwọn mo ṣe báyìí, mo ní a lè fojú fò wọ́n. Bọ́bì mọ́ dán lóhùn irọ́ gbogbo àní bí iṣẹ́ afẹ́ Ọlọ́run ló ń kọ́ wa. Ẹ jẹ́ àmọ́ sùúrù, ìgbà sùúrù, ìgbà ẹ̀kọ́, gbogbo ẹ̀ náà ni ó sẹnu rí, yóò yanjú, á yàn á yanjú lágbára ọlọ́gbẹ́ ìmọ̀ mọ́mọ́ mi. Gbogbo bí tẹ́yìn náà wá bímọ sí àtẹ̀yìn bàbá bàbá, nǹkan ò ní sẹ̀mí àwọn ọmọ yín òyìn tẹ́ dúró tì mí lákọ tẹ́ ní àìrọ́ irọ́ bọ́bì mọ́ nìṣó. Ọlọ́run ló dá ìpéjọpọ̀ ilẹ̀, Ọlọ́run ó dúró ti àwọn ọmọ yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìfẹ́ hàn sí mi, Ọlọ́run ó bá ń fìfẹ́ hàn sí yín. Inú mi mọ́ dùn sí yín gbogbo ìgbà ni. Ó dáa ní pápá àpàtó ràn ara wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ òdodo àtòtítọ́, a sì tún kọ́ra wa bọ́n ṣe ń fi ọgbọ́n ṣe. Mo sì mọ́ kẹ́kọ̀ọ́ lára yín dáadáa. Nínú àwọn abala táwọn wọ̀ lọ nísìnyí, abala àkórí ìròyìn tá a ti mọ̀ pé bus stop tá à ń lọ, àkọ́kọ́ nú ẹ̀ tá àkọ́kọ́ pè lónìí, ẹ̀jẹ̀ adé ọ̀dọ̀ mínísítà fún iṣẹ́ ọ̀nà pẹ̀lú títì tán láwọn ń ṣe òpópónà Calabar sí Èkó. Ó wọ́n ń jọ bẹ́ẹ̀ ni wọ́n ti fẹ́ dá wàhálà alẹ́ o. Àwọn ti diaspora kan kówó wọn lọ́bẹ̀ tán rèé ṣe high state ní ká pè ní sẹ́rí abẹ wọ́n mọ̀ náà dá ìbá àti títì wà bá wọn ni. Mo ní ẹ̀ tí mọ̀ nǹkan kan Nàìjíríà mọ̀ ni. Wọ́n ló wá ń kìlọ̀ fáwọn, ó náwó sáwọn mú wípé kàn rèé bá Ọlọ́run, pé lẹ́yìn Ọlọ́run àti ààrẹ Tinubu, àwọn ò lè gbọ́ nǹkan kan mọ́. Etí òun ti di ìyẹn. Umahi àbí Umahi, mo ti gẹ̀ẹ́tì ẹ̀. Umahi ló sọ bẹ́ẹ̀, Minister of Works ló sọ bẹ́ẹ̀ fún arábìnrin kan lára àwọn tó ṣe agbẹnusọ fún àwọn ará diaspora tí wọ́n rè kó wọn lọ bẹ̀. Mu ni kò sí tí fi ṣe yẹn àṣàlẹ̀ bu yín pé ẹ rè kówó sí kinní. Ó tún wá jọmọ Ìgbò, ó sì jẹ́ Èkó náà rè kọ́lé sí. Nìyún bá ń dọ́gbọ́n sọ fún wọn sẹ́sì mọ̀ pé Ìgbò lòun náà, ara wọn ni ló wá ní kí ni ìwọ ọmọ Ìgbò gan wa ralẹ̀ sí níbi tó tún wá ń fọwọ́ lálẹ̀ fáwọn Wípé lẹ́yìn Ọlọ́run àtàrẹ Tinubu, ibi táwọn gbé títì gbà yìí làwọn ó gbé gbà coastal road yìí. Wọ́n wá ní ó dáa, ẹ jẹ́ á fún yín lówó, á wọlé yín, ṣùgbọ́n á fún yín lówó. Ṣùgbọ́n wọ́n láwọn ò gbowó, ilé àwọn làwọn fẹ́, kò yẹ kẹ́ ẹgbẹ́ woman yẹn á mú fọ́nrán ẹ̀wà fún yín. Òun náà ń fọwọ́ lálẹ́ ní ó ní kò make sense, kò ṣe kinní kan. Mo ní ó dáa, àmúbọ̀ lónìí náà ni kò ní dọ́là o. Nínú àkórí ìròyìn mi náà látún ti rí tí wọ́n sọ wípé arákùnrin Òwúrú, mo kọ́kọ́ rò wípé dàda ni Òwúrú, Òwúrú, Òwúrú yagi oko àìbò náà tí wọ́n kí àwọn dàda, ṣùgbọ́n eléyìí ló gbé ààrẹ Tinubu lọ sí court, nílé ẹjọ́ Supreme Court, wípé kán lé ààrẹ Tinubu kúrò lórí oyè, pé kò yẹ lẹ́ni tó yẹ kó wà lórí oyè, nítorí pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Wọ́n fẹ̀sùn kàn l'Amẹ́ríkà, wọ́n ló gbógun olóró, wọ́n ló ṣe kinní kan tí wọ́n fi da ẹjọ́ rẹ̀ nù. Lónà tí wá jáde báyìí ó pé kì í ṣe Délé Fárótìmí nìkan ló kọ ìwé, òun náà kọ ìwé lórí justice system Nàìjíríà, pé báyìí kàṣà báyìí káwòdì. Ó pè wọ́n lórúkọ, ó fẹnu ara rẹ̀ sọ. Bẹ́ẹ̀ náà ló sọ bí ẹjọ́ yẹn ṣe lọ, kí nìdí tí ò yẹ kán ṣe dànù, kí ló dé tó jẹ́ wípé àwọn adájọ́, ó pe àwọn adájọ́ ló kọ, ó lọ́wọ́ wọn ò mọ̀ ó ní wọ́n jọ ń ṣe corruption Nàìjíríà ní pẹ̀lú àwọn politician. Àmú fọ́nrán rẹ̀ bọ̀, á sì ohùn rẹ̀ sókè, ó sọ ọ̀rọ̀ gan-an ni. Mo ní à á jẹ́ pé ara ẹ̀ ríre nígbà tí ìṣedélé Fárótìmí nìkan ló kọ ìwé báyìí, ẹlòmíì náà tún ti kọ́, bóyá wọ́n wà gbé òun náà. Àmọ́ wo nítorí pé gbígbé gbígbé náà ń gbé àwọn èèyàn Nàìjíríà ní ìsinyìí tó bá ti sòótọ́ ọ̀rọ̀ kan báyìí, ẹni tí ó bá sòótọ́ ọ̀rọ̀ náà, gẹ́gẹ́ bá a ṣe sọ lánàá, mọ́ ní ẹ̀rí tó dájú o, mọ́ tẹ̀lọ́rọ̀ èèyàn o. Ẹ̀rí tiẹ̀ gangan tó dọ́ ọ lójú tó rí báyìí, òun ni kó rí o. Pẹ̀lú ẹ̀rí gan wọ́n ń fìyà jẹ àwọn èèyàn Nàìjíríà, ṣùgbọ́n yẹn ò sọ wípé ká dákẹ́ wò tọ́ sọ, àmọ́ sọ náà ni. Ó dá o, nínú ìròyìn míì náà táwọn ọmọ afúnyin láti gbọ́, wọ́n sọ wípé àpapọ̀ owó tí wọ́n fẹ́ fi ṣe debt service, tó fẹ́ mọ́ fi service debt nínú ọdún 2025, sẹ́wọ̀n pé ààrẹ Tinubu ṣe gbé bọ́jẹ́ẹ̀tì lọ lé ìgbìmọ̀ asòfin ni. Wọ́n ní nínú rẹ̀, wọ́n ní wọ́n kọ 15 billion, kí ló ń ka, 15 trillion, 15.8, approximately 16 trillion náà ni wọ́n kọ sínú rẹ̀ wọ́n máa fi service debt. Mo ní, ah, kí ló ní debt tán jẹ gan? Kí ni gbogbo owó tí Nàìjíríà jẹ gan? Mo bá ṣe ṣe ìwádìí mi, ṣẹjọ owó ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ mọ̀ pé ọ̀pẹ bọ̀lọ̀ sọ̀rọ̀ yìí o. Owó ẹ̀yin ọ̀mọ̀wé, ẹ bá ń yí pẹ̀lú foreign exchange, ẹ bá ń ṣẹ́ sówó náírà, $91 billion ní gbogbo gbèsè tí Nàìjíríà jẹ báyìí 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 báyìí. Èló ní àyà ó bẹ̀ wọ ₦131 trillion. Ah! Èló wá ní bọ́jẹ̀tì tó ń gbé bọ̀? Èló ní 47? Ah! Ṣé rí àwọn kan tó mọ mathematics, àwọn tó mọ economics, àwọn náà tú àṣírí kíní ìjáde. Nígbà tẹ́ ẹ bá fi 16 trillion tẹ́ fẹ́ fi service debt, tẹ́ ẹ sì ní bọ́jẹ̀tì 47, àbí èló ní gbogbo bọ́jẹ̀tì? Ṣùgbọ́n gbogbo wọ́n fẹ́ mọ̀ fi san gbèsè níwọ̀n láwọn ó san tán o, tán fẹ́ fi san adúrú gbèsè tó wà nílẹ̀ yìí. Gbèsè ẹ bá mi ò fẹ́ sọ torí $91 billion. Ẹ mọ̀ bá mú calculator yín jáde, ẹ bá ń times ẹ times, ẹ fi 1,500, ẹ mọ̀ jẹ́ àlọ́ jù, ẹ fi 1,500 exchange rate ní ká ẹ fi ṣe, ẹ mọ̀ ló 17, torí wọ́n ti kọ́ sínú bọ́jẹ̀tì náà pé tí ó bá fi lọ́dún sí ń bọ̀ 15, ẹjẹ́ àbá wọn lo 15. 1,500 times $91 billion. Ah! Ẹ sì ń pe bọ́jẹ̀tì ní budget of restoration, budget of prosperity. Kí ló dé? Gbèsè rèé, Eurobond gbèsè náà wà ń bẹ. Àmú arákùnrin kan bọ̀, ọ̀jọ̀gbọ́n ni ní tiẹ̀, máa sọ̀rọ̀, máa kanjú abẹ́ǹkò ní tiẹ̀ ni, yóò sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ fún wa, torí Minister of Finance náà, bọ̀dà Wálé Ẹdùn náà jáde, wọ́n ló dáa bọ́n ṣe ń ya owó, wọ́n ló dáa pé nǹkan gidi ni. Níyùn wá sọ òkú ọ̀rọ̀ gbá wọn wípé kí ló dá ń bẹ̀, kí ló dá ń bẹ̀? Kódà àmúfọ́nrán wọn bọ̀, yóò yé wa dáadáa gbogbo prosperity budget tí Ilé Ìgbìmọ̀ Asòfin náà tínú wọn ń dùn gidi. Tẹ́ ẹ tún wá mọ̀ nǹkan kan nínú gbogbo bọ́jẹ̀tì, àwọn tó gbowó jù, infrastructure wà ń bẹ, education wà ń bẹ, health wà ń bẹ. Oye tán fẹ́ fi service debt yìí, 16, 15.8 1 trillion naira, approximately 16 trillion ló jẹ́ yẹn. Ẹ wá wo gbogbo n tá a dárúkọ yìí tó jẹ́ nǹkan gbòógì: security, àwọn oní, àwọn army, àwọn sójà, àwọn ọlọ́pàá, àti education o, àti infrastructure o, kò tó 15 trillion wọ́n fẹ́ fi service debt. Owó tán fẹ́ fi service debt, ìyẹn gbèsè, ó pọ̀ ju owó tán fẹ́ ná sórí ààbò, sórí wọ́n fẹ́ fi dáàbò bò yìí. Nàìjíríà ìṣègàjù. Bí ó bá ṣe rí, wọ́n ní Sátidé tí ó bá dáa, Jímọ̀ láti mọ̀ mọ̀. Bí ó bá ṣe rí lọ́dún tó ń bọ̀ tẹ́ ń retí tán parọ́ tàn yìí, inú ọdún yìí nínú bọ́jẹ̀tì lẹ́ẹ̀tì mọ̀. À ń bọ̀ lórí ẹ o. Àwa fẹ́ ṣàtótónu tiwa báyìí nínú àkórí ìròyìn ká lè fún ẹni tó fẹ́ sọ̀rọ̀ gan láàyè. Ó rẹ ẹja kó mẹ́ o, ẹja wa lọ sí inú ìròyìn míì o. Nínú àkórí ìròyìn míì náà làwọn títí gbọ́ o, tí wọ́n sọ wípé wọ́n ti shut down Port Harcourt lẹ́yìn tó tún ná ₦1.5 billion fún rehabilitation. $1.5 million jàre tán kó lẹ́yìn. Kí ló dé tí mo ọpẹ́ bolo sọ ara rẹ̀ òjò ọmọ kò ń bá o? Àtìgbà tí mo ti ń gbèròyìn rẹ̀ báyìí, fígọ̀ tí ń sá sí lẹ́nu. Wọ́n ní wọ́n ná $1.5 billion láti tún Pọ́tà ṣe. Ẹ wo gbogbo rògbòdìyàn, gbogbo ìlà ìlò tó ṣẹlẹ̀, wọ́n ti sí, ó ti ń ṣiṣẹ́, kò ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́. Lọ́rọ̀ kan, wọ́n ní ò ṣiṣẹ́ kankan, ó ti tó 2 weeks báyìí. Ṣùgbọ́n ká tó kíròyìn tó ó tó balẹ̀, ajá balẹ̀, bẹ́ẹ̀ náà lẹ́NNPC tún ti dáhùn pé ẹ mọ̀ dán lóhùn o, irọ́ ni o, àwọn ń ṣiṣẹ́ o. Kí wàá ní àtúbọ̀tán irọ́ tẹ̀ ń pa kiri? Tó tẹ́ bá ń ṣiṣẹ́, kí ló wà nù táwọn èèyàn ọmọ Nàìjíríà ò ní mọ̀? Ó dà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni, kò ní dọ̀la o. Nínú àkórí ìròyìn míì náà táwọn lọ tààràtàrà, ibẹ̀ láti bá tán sọ pé $960,000 lèèyàn kan jí. Ó fi email jí, ó wọnú email iléeṣẹ́ tí tó jẹ́ real estate. Ọmọ Amẹ́ríkà kan fẹ́ ra lé, gbogbo owó tó fẹ́ fi ra lé jẹ́ $960,000. Báwọn olówó ṣe máa ń ra lẹ́nu, àwọn ìra díẹ̀díẹ̀, wọ́n ìra díẹ̀díẹ̀, wọ́n yìí ṣe mortgage, wọ́n á kówó lẹ̀ ni. Ló bá wọnú email rẹ̀, ló bá ń ṣe bí ẹni pòun ní real estate náà yẹn bá lọ kówó fún un. Ìgbà tán wádìí ẹ̀ lọ wádìí ẹ̀ bọ̀, ó ti sáré ṣẹ́ owó padà sí crypto. Ọmọ Nàìjíríà náà bá ń bẹ̀, ọmọ Nàìjíríà náà bá ń bẹ̀. Èmi àti brother in law mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, wọ́n ròyìn oríṣiríṣi àwọn èèyàn ní UK ń bẹ̀ yẹn tó jẹ́ wípé wọ́n lẹ́ ń pè bìkan ní Woolwich. UK kọ́ lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Arákùnrin Turkey ló wà o, Turkey ló ti wọ owó olówó l'Amẹ́ríkà o. Aṣàdùpẹ́, ó ti ná díẹ̀ ń bẹ́ẹ̀, ṣùgbọ́n àjọ Binance wọ́n ti bá wọ́n bá wọn mú, wọ́n bá wọn seize owó yẹn. À ń bọ̀ mbẹ̀, mo kàn fẹ́ sáré mẹ́nu bá ti Woolwich. Wọ́n níbì kan wà tán pé ń Woolwich ní UK yín bẹ̀. Wọ́n náà ọmọ dúdú ló wà ń bẹ̀ jù, wọ́n boys. Wọ́n náà máa ṣe ìjókòó àgbà náà ń bẹ̀ bá ṣe máa ṣe ní Nàìjíríà. Wọ́n wá ní igbó náà fi máa ṣe ń bẹ̀. Wọ́n ní ta gbangba táwọn èèyàn bá ń padà bọ̀ láti ibi iṣẹ́, wọ́n nígbà náà làwọn èèyàn máa ń jáde, làwọn eléyìí máa ń jáde, wọ́n wà múra, wọn níṣẹ́ lọ́wọ́, àwọn irú iṣẹ́ tó ń ṣe rèé, wọ́n wà máa fa igbó. Wọ́n ní sáwọn ọlọ́pàá UK ò lè mú wọn ni. Wọ́n náà ti dá sí wọn lára, wọ́n ti gbà wípé community yẹn community black ni. Ní tó bá wù yín, ẹ fira yín ṣe. Mo ní ẹ̀ẹ́, wọ́n sì náà ọmọ Yorùbá pọ̀ ń bẹ, kí ló dé tẹ̀ ń ṣe báyìí ń Woolwich? Àyàbá ni ó rà mọ́ ń bẹ̀ ẹ̀ á wà mú ti ọ̀gbẹ́ni tán ló fẹ́ jí owó yìí, àmúròyìn rẹ̀ wá fún yín lónìí náà ni, kò ní dọ̀la o. Ẹjẹ́ á tún wá sáré dé inú àkórí ìròyìn míì kákàsẹ̀ lẹ̀ pàápàá ká tó mọ̀ wọnú abala sánáwọlé lọ, níbi tá a ti gbọ́ pé ìjàmbá ọkọ̀ pa ọlọ́pàá mẹ́ta àti obìnrin kan lóńdó. Mo ló máa ṣe o, ìjàmbá lọ́tún lọ́sì Nàìjíríà, kọ́lọ̀ ń ṣàánú wa. Amúdẹ́ndẹ́ ìròyìn ibẹ̀ àmúbọ̀ wá fún yín lónìí, kò ní dọ̀la o. Ó dà ní rí jù báyìí lọ́nà àkórí ìròyìn ní pápá àpẹjá mọ́ wọnú abala tí ó mọ̀ kan gẹ́gẹ́ bí ìtẹ́ fi mí jẹ́ ohun ìfẹ́ èèyàn jó yá òdì kó mọ́ lè gbẹ́dìyẹ, kì í ṣàdìyẹ Christmas o. Ó yá, ẹja mọ́ wọnú abala sáná wọlé. Gbogbo ẹ̀yin ìyá mi dàtẹ́ mọ́ ṣe cheese, ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ yín ta ẹ ṣe cheese cheese. Ó dáa báwọn, ó dáa o. Gẹ́gẹ́ bí ibà sáná wọlé àkọ́kọ́ tá a pọ̀ mọ́ mú wa ń bẹ̀ nínú abala sáná wọlé tòní, Ó náà ní ti ìròyìn kan tó ń jáde wá láti ọ̀dọ̀ ní Kano, níbi tá a ti gbọ́ wọ́n ní ilé ẹjọ́, wọ́n ní wọ́n ti dá ìjọba ìbílẹ̀ Kano, wọ́n ti dá wọn lẹ́bi lórí ilé kan tán wó ní lọ́dún tó kọjá, 2023. Wọ́n ní wọ́n kàn rè san 8.5 billion. Mo ní èlò ní gbogbo bọ́jẹ̀tì wọn gan Kano o, tẹ́ ẹ wá ní kán rè san 8.5 billion? Kí ló ṣẹlẹ̀ gan? Ilé ìtaná wó? Gẹ́gẹ́ bí ìròyìn tá à ń gbọ́ o, wọ́n ní ilé ẹjọ́ ní kí ìjọba ìpínlẹ̀ Kano san 8.5 billion fún ilé Lamash Properties Limited, owner of the multi-million naira complex tí wọ́n wó ní ọdún 2023 nínú oṣù kẹfà. Wọ́n ní kán sì tún lọ san owó tanràn míì, ₦10 million, fún owó tán fi file case. Wọ́n làwọn náà ní ọ̀sán wọ́n, nítorí wípé iléeṣẹ́ yìí ní agreement, wọ́n ní àjọsọ, ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú ìjọba tó kó ń bẹ̀ kó tó di wípé Yẹ́sùfù tó wà ń bẹ̀ ní ìsìn wá wọlé. Mo wá ní ìjọba wo ló kó ń bẹ̀ ńgbà náà? Wọ́n ní ìjọba Ganduje. Mo ní Ganduje wà ń power, ó ti wọ́n ní Yẹ́sùfù 8.5. Mo ní bóyá lè ó ti ẹ̀kọ́ àwọn gómìnà yòókù lọ́gbọ́n, torí gbogbo ilé tán mọ́ wó káàkiri náà, wọ́n mọ̀ pé ká làwọn fi ń ṣe. Wọ́n mọ̀ ṣé rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa fi ìjọba ṣera wọn kà ó. Tí ìjọba tuntun bá débẹ̀, ìjọba tó ti lọ tẹ́lẹ̀, gbogbo tó approve, wọ́n ṣe bàjẹ́ náà máa ń wá. Wọ́n sì máa ń gbàgbé pé owó yìí ó ṣòro tújọ, ó ṣòro kójọ, ẹ sì máa bà nǹkan jẹ́. Nàìjíríà mo ti rí, mi ò débírì kan wọlé kan wọlé kan rí nígbò jẹ́ pé kan tó kọ gan, approval wà ń bẹ̀, gbogbo nǹkan àmúyẹ náà máa ṣe. Ó ò lè kọ́lé síbi tí wọ́n tán fi approval sí, tán gbà pé kán kọ́lé sí, ó lè kọ́, wọ́n lè wọ ọ̀ràn débẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà, wọ́n máa wò wọ́n ràn, wọ́n dẹ wọ́n, wọ́n fẹ́ ṣe wọ́n kà kọ́ àwà wo. Mo mọ̀ yẹn ò kàn mọ́ nìsín. Ẹ wá dúró ilé tí ọ̀gbẹ́ni Wike, ẹ wá dúró ilẹ̀ tó gbà lọ́wọ́ àwọn alágbára. Mo mọ̀ yàn mọ́ ò kàn án, torí bí ìjọba tiẹ̀ bá ti kó ń bẹ́ẹ̀, ó wà relevant mọ́. Bí Nàìjíríà ṣe rí nìyẹn. Lọ́rọ̀ kan, wọ́n sà ní ọwọ́ ti ba ìjọba Kánò báyìí nínú owó bọ́jẹ̀tì tán prepare. Wọ́n ní ₦8.5 billion ni wọ́n máa san padà. Mo ló dáa, mo ní kàn extend ẹ̀dọ̀dún gbogbo wọn pátápátá, gbogbo àwọn gómìnà yẹn. Ìjẹ́ òsì àwọn gan-an bá Nàìjíríà jẹ́, àwọn gan, àwọn gómìnà yẹn gangan, àwọn gan náà jẹ́ kí ìlú rójú, náà jẹ́ kí ìlú túbà kó túṣẹ́. Ó dẹ̀ já kó ń bẹ̀ wọ ẹja wọnú ìròyìn sánáwọlé mi. Ìròyìn sánáwọlé mi táwọn ọmọ afún yín ó mọ̀ ní orílẹ̀-èdè. Ẹja sáré dé ọ̀dà ká tó lọ sí outside. Ẹjẹ́ àkọ́kọ́ dé side Ìbàfò lọ́hùn, níbi tá a ti gbọ́ tán ní àṣírí Emefiele tún tú débẹ̀ o. Kí ló tún ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Wọ́n ní oní warehouse ń bẹ níbi tí àwọn bíi 54 containers tó jẹ́ pé wọ́n lòun ló ní 54 nánà tó tẹ̀léra wọn. Wọ́n sì ní àwọn nǹkan kún bẹ́ẹ̀ dẹ́nkù dẹ́nkù, àwọn nǹkan kọ́lé, àwọn oríṣiríṣi náà ti kó síbẹ̀. Wọ́n náà ti bà á, wọ́n lọ́wọ́ ti bà sírí ẹ̀ ti tú débẹ̀. Wọ́n náà ti confiscate ẹ̀, wọ́n ti forfeit ẹ̀, wọ́n ti seize ẹ̀ báyìí nílé ẹjọ́. Mo ní ó sì kú, ó kù níbọn máa ń ró. Ẹ wádìí dáadáa owó ibi tó kówó pamọ́ sí. Mo ní ẹ wá jáde. Aláyébàjẹ́ nírú àwọn ilé ọba ayé jẹ́ ni án. Ọlọ́run sì ti sọ wípé wọ́n ní dọ́run wá jìyà ilé ayé yìí náà ni. Ó dẹ̀ ẹjẹ́ kó mẹ́jẹ́ wá sáré lọ outside country, outside Nigeria. Ẹjẹ́ àkọ́kọ́ súnmọ́ Germany. Nǹkan kan mọ̀ ṣẹlẹ̀ ní Germany lánàá, níbi tá a ti gbọ́ wípé wọ́n ní arákùnrin kankan wa mọ́tò, ó sì wá lọ síbi tí àwọn èèyàn ti ń ná ọjà Kérésìmesì, torí ní Europe, mo fẹ́ lè sọ pé Europe ni wọ́n celebrate Christmas. Mi ò ní wọ́n celebrate ẹ̀ ń bò mí o, ṣùgbọ́n Europe wọ́n celebrate ẹ̀ gan. Wọ́n máa ń ṣe bí culture ni. Abárí tán celebrate, àìmọye ọjà Christmas ló wà níbí across Europe. Bó ṣe wà nìyẹn. Bẹ́ẹ̀ dé Germany, bẹ́ẹ̀ dé Italy, bẹ́ẹ̀ dé Belgium, bẹ́ẹ̀ dé Austria, bẹ́ẹ̀ dé France. Ó ti ẹ̀ ní market kan bí tó jẹ́ pé wọ́n máa ń gbà, kì í ṣe Christmas market nìyẹn o. Kò sí ẹ̀ rà àwọn oníṣẹ́, àwọn tó wá láti Finland, ẹ̀ rà àwọn tó wá láti France, wọ́n máa lẹ gbogbo flag wọn máa ra kínní. Across Europe, wọ́n máa ń nájà kan bí báyìí. Wọ́n dẹ̀ máa gbé mọ́tò kan báyìí tí wọ́n mọ̀ tó máa transform yẹn, ọ̀pàpà parada ní mọ́tò yẹn. Wọ́n bá gà tán báyìí, ẹ rò pé lé ni, ẹ rò pé ṣọ́ọ̀bù gangan ni.
Torí yóò bo gbogbo táyà ẹ̀ ní mọ̀. Wọ́n bá sì ti ń lọ náà, inú ẹ̀ náà park sí, wọ́n tún fi remote control, wọ́n á fi ti gbogbo kinní tí wọ́n ṣe bí umbrella yẹn. Lọ́rọ̀ kan, wọ́n lárákùnrin wa mọ́tò, ó pa àwọn èèyàn, wọ́n ló sì ṣe àwọn èèyàn léṣe ní Germany. Mo ní ó mà ga ọ. Wọ́n ní ìwà ọ̀daràn lélẹ́yìí o, kì í ṣe àṣìṣe o. Wọ́n ní ìjánu ọkọ̀, wọ́n láwọn ò rò pé ìjánu ọkọ̀ ló dáṣẹ́ sílẹ̀, mọ̀ọ́mọ̀ ṣe lélẹ́yìí. Wọ́n ló jọ mọ̀ọ́mọ̀ ṣe. German Chancellor ló sọ bẹ́ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ ní agbègbè Magdeburg lórílẹ̀‐èdè Germany níbi ọjà Kérésìmesì. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n láwọn ò ní fi ọwọ́ gbẹ̀fẹ́ mú o. Wọ́n ti mú arákùnrin kan, bẹ́ẹ̀ bá tiẹ̀ rí bọ́n ṣe mú tí wọ́n nà bọ́n sí báyìí ni, ṣùgbọ́n wọn ò fẹ́ sọ gbogbo bẹ̀ yẹn. Wọ́n sá ti mú sá wípé eléyìí kì í ṣe pé o mọ̀ọ́mọ̀ ṣe, mọ́ wàá parọ́ mọ́ depression, mọ́ parọ́ mọ́ pé inú rẹ̀ bàjẹ́. Irọ́, eléyìí ìwà ọ̀daràn ni, wọ́n sì fẹ́ wádìí ẹ̀. Ó dà á jẹ́ yín lábọ̀ bó bá ṣe lọ. Ẹ já wá dé orílẹ̀-èdè Australia báyìí o, ìlú àwọn kangaroo. Wọ́n lẹ́ran púpọ̀ ńbẹ̀, wọ́n wà mọ́ kí ọ láràárọ̀ ní bó bá ti jí, àmọ́ rí wọn nínú tẹlifíṣàn. Wọ́n ní orílẹ̀-èdè Australia ń wá àwọn èèyàn tí yóò japa wá sí ọ̀dọ̀ wọn o. Mú wa ní ó dáa, wọ́n ó mú ìròyìn eléyìí wá fáwọn tèmi, gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ sí kí àwọn náà tètè rèé apply. Má jẹ́ kí àwọn agent sọnù, travel agent gbá ọ o, wọ́n ló lè ṣe fúnra rẹ̀ o. Wọ́n ní níbi tí ìjọba ọ̀run àwọn orílẹ̀-èdè kan tó ti ń di àfagbára wọ̀, ẹ bá ti ẹ̀dí Canada ní ìsìn, àfagbára wọ̀ ní USA, àfagbára wọ̀ ní kó o tó ra appointment gan wàhálà. Wọ́n ní orílẹ̀-èdè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Australia ti ní kí àwọn èèyàn máa bọ̀ o. Australia ti kéde pé òun wá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n ní ẹ̀bùn kan tàbí òmíràn láti wá máa gbé ní ìlú àwọn o. Ó kàn fẹ́ dàbí bí visa lottery, ṣùgbọ́n àwọn ò ṣe bí visa lottery. Ẹ apply gan ni. Wọ́n wá pe visa yẹn ní National Innovation Visa, orúkọ tí wọ́n pè nìyẹn. Visa náà fi ààyè gbà mọ̀lẹ́bí láti gbé ní Australia. Gbẹ̀yìn Australia sì ṣòro owó àti gba visa àwọn wàhálà ni, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti ní àwọn wáàyàn. National Innovation Visa náà pé kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá ẹ̀ ń bọ̀ wá gbé bẹ́ẹ̀ fún ìgbà díẹ̀ o. Wọ́n ní yóò máa bá wọn gbé lọ gbére ní pẹ̀lú visa tuntun tí wọ́n pè ní subclass 858 náà. Ẹ mọ̀ jẹ́ káwọn kìíní gbà yín o. Ẹ béèrè kẹ́ ẹ lọ ṣe fúnra yín, kẹ́ ẹ béèrè sí bóyá àwa náà ṣiṣẹ́ ìwádìí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Visa tuntun yìí ní orílẹ̀-èdè náà fi rọ́pò èyí tí wọ́n ń pè ní Global Talent tí sáà rẹ̀ parí lọ́jọ́ 6 oṣù 12. Wọ́n ní kí ló wáá dé tí Australia ń wá àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn báyìí o? Gẹ́gẹ́ bí ìjọba Australia ṣe wí, wọ́n ní ọ̀nà kan láti fa ojú àwọn èèyàn tó ní ọ̀pọ̀lọpọ̀ ìpè àti ẹ̀bùn mọ́ra rèé o. Wọ́n ní àwọn fẹ́ gbé ọrọ̀ ajé àwọn dìde. Wọ́n ní àwọn èèyàn tí ó ràn àwọn lọ́wọ́ tó yanrantí, tó yàn tó yanrantí làwọn ń wá o. NIV, National Innovation Visa, ń wá àwọn tí wọ́n ti di olórí nínú iṣẹ́ ọwọ́ wọn tán tán ti làmìlákánú sí ọwọ́ wọn ni o, àti àwọn tó hàn pé aṣíwájú ni wọ́n nínú àwọn tí wọ́n ń ṣe. Ìwọ tó bá ti mọ̀ pé sí ọwọ́ rẹ dán ọ lójú, àwọn tí wọ́n lè fi ẹ̀bùn wọn ran ọjọ́ ọ̀la Australia lọ́wọ́, wọn náà làwọn ń wá o. Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilé nílùú náà ló ṣàlàyé bẹ́ẹ̀. Wọ́n fi kún pé àwọn oníwádìí àgbáyé, àwọn oníṣòwò tí wọ́n mọ ìdí ọlà, olókòwò tó mọ ibi téèyàn lè ti fi owó ṣiṣẹ́, wọn lówó wà ńlẹ̀, àpò sásàmúrà àwọn ògbẹ, wọn lówó wà ńlẹ̀, ṣùgbọ́n àwọn fẹ́ invest, àwọn tó lè bá wọn sọ di nǹkan ńlá, àwọn eléré ìdárayá àti gbogbo ẹni tó bá lè sọ ó kan di méjì. Wọ́n náà ń wá. Mu ní ọ̀dà kọ́lọ̀ mọ̀jẹ̀ kan ọmọ Nàìjíríà kan tún lọ bá bẹ́ẹ̀ jẹ́. Pépé kíkan ní àmúkan bọ̀ wá fún yín ní Turkey, kọ́lọ̀ mọ̀jẹ̀ kan rí ìbá bẹ́ẹ̀ jẹ́. Lọ́rọ̀ kan, ẹ ṣe ìwádìí yín nípa ẹ̀ kẹ́yìn náà rí apply o. Ẹni tó bá fẹ́ lọ sí Australia, ó kàn jìnnà jù ni. Ó dà sáná wọlé mi náà ilé ìlànà fi káde abala ti sáná wọlé ńlẹ̀ ní ọ̀rọ̀ káàsì tó ń ṣẹlẹ̀ Nàìjíríà o. Afẹ́sáré tẹ fọ́nrán kan sí kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà, ohun tí káàsì tó ń fi ojú wọn rí, ọ̀wọ́n gógó káàsì tí ò sí ń ta. Ẹ bá ń tẹ̀sí ilé agbára bá bá paradé káàyà wa máa gbé àwọn èèyàn wa débẹ̀ náà abala tí ó mọ̀ tẹ̀lé.
There have been a lot of cash scarcity in the ATMs. However, we tend to purchase cash these days from POS operators, and it's quite disheartening, because these POS operators charge heavy amounts just to withdraw your own cash. So it's as good as you purchasing naira in your own country.
So they're supposed to make the cash available. Now, to 200 naira that is available. So they're supposed to make everything available for now. And now we even have network problem. If someone transfer money now, you see that you have network problem. The cash either you revise or you are not seeing the money is not dropped.
For traders.
Àìmọye àwọn tó tún máa fi irú kíní ìgbà àwọn èèyàn tó máa ní àti transfer. Wò ó, bá bá déwájú rẹ wá rajà tán láwọn ti transfer nìkan, ní sùúrù kó o fojú ara rẹ rí báyìí kó deliver, torí ìgbà míì yóò deliver gan. Tó bá ti tún ṣe díẹ̀, wọ́n tún reverse ẹ̀. Mọ̀jẹ̀ kan gbọ́ ọ́nú ọdún yìí o, kọ́ má wàá rajà 200 million lọ́wọ́ rẹ tó wàá mọ̀ wò pa yìí.
Challenges we faced on the at the company level. But one thing I know about Nigerians that we are resilient. We've been able to find a way to be able to overcome most of the challenges.
Unlike last week, I traveled to Warri as usual. So everything is double times two. If you want to withdraw 5,000 naira, they will collect 300 naira, something of 200 naira before. So it makes things hard more, the more.
Opportunities tí ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, pàápàá jùlọ tó bá ti dọ̀rọ̀ scarcity ẹ̀, bó ṣe máa ń ṣe ní black market epo náà nù. Tó bá ti scarcity báyìí, wọ́n gbé owó lé. Bó tiẹ̀ jẹ́ wípé CBN fi léde wípé àwọn kówó síta gan-an ní cash wà ń gbòòrò, ṣùgbọ́n níbo ló wà? Àwọn kan sàn kó pamọ́ nígbà tí ìṣe pé election wà nígboro débi wípé wọ́n mọ̀ ọ́ọ̀dì ẹ̀ bó ṣe ń ọ̀dì epo. Ṣùgbọ́n báyìí, ẹ̀yà gbọ́dọ̀ síwájú sí i lẹ́nu arákùnrin kan, ọmọ Nàìjíríà náà ni. Òun gbà wípé cashless economy ó lóun ló dáa jù. Ó ní kò dìgbà téèyàn bá fojú rí náírà kó tó ṣe tí ó ṣe pé kàn mọ́ transfer lọ.
The central bank has been very clear over the last few years that a cashless economy was the most desirable economy for Nigeria, just given all of the complexities with dealing with cash. However, I think the timing of this is very curious, bearing in mind it's almost a repeat of what happened in 2022 when we had to deal with the change of currency and the immediate impact of that.
Ṣé gbogbo èèyàn ní wọ́n gba transfer? Ṣé àwọn ìyá arúgbó tí ń tajà náà sàn náà gba transfer? Ìyá arúgbó tí ò tiẹ̀ ní fóònù Android tí ó fi mọ̀ bóyá owó ti wọnú àkáǹtì òun. Ebi kan la mú wá nínú ìròyìn lérèfé tí wọ́n rè gba ẹni ẹlẹ́ni nídìí ATM. Ṣùgbọ́n wọ́n ti ní àwọn ọmọ Nàìjíríà wà resilient o. Ìtumọ̀ rẹ̀ náà ni pé wọ́n ní ìfaradà. Gbogbo condition náà mọ́ adapt sí. Wọ́n ní kẹ́ adapt sí eléyìí náà yóò tó pòórá bí iṣó. Olóòlẹ̀ tí rí yẹn, káàbọ̀ padà wà àyà iṣẹ́ kan ó. Ẹ̀yìn ìyẹn wáṣẹ́ ti múra gbogbo comment yín lọ́kùn òjọ̀ kan. Ibi tá a ti mọ́ wòran rèé, ibi tá a ti mọ́ gbọ́rọ̀, ibi tá a ti mọ́ gbọ́rọ̀ tiyín náà rèé. Ọ̀rọ̀ tí èmi àtàyà lẹ̀ ń gbọ́ látàárọ̀ báyìí, ó wá kan ẹ̀yin náà. Àyà ni ó bá yín sọ comment yín dohùn. Ẹ̀yin lẹ lọ̀rọ̀ báyìí, ẹ̀yin lẹ lọ̀rọ̀, máa sọ lọ. Olúwa ló fọ̀rọ̀ sí yín lẹ́nu. Ẹ̀yin lẹ lọ̀rọ̀, máa sọ lọ. Àní sọ̀rọ̀ sọ ẹ wà rí wípé èèyàn kan ìjáwádé. Gbogbo wa lájọ ń kọ́wọ̀ rìn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a jọ ń kọ́ ọmọlùbọ̀. Àyà ó yá, gbé ohùn àwọn èèyàn wa sókè, torí kì í ṣàwa nìkan la wá, àjọ wa ni gbogbo wa náà lájọ kọ́wọ̀ rìn. Ó yá, ní pápápá àròjọ mùsùlùkùn. Mo máa kí n káàbọ̀ sínú abala comment section, abalẹ̀ ẹ̀yin olólùfẹ́ wa níbi tẹ́ ti mọ rin gbogbo wa ń gà ní gàní. Ẹ̀yin lẹ́lẹ́tò ní sáà yìí. Ó yá, àti jádáre Fọlákẹ́, wọn ní ibà sojú abẹ ní kò dọ́ èmi lẹ̀ ń ké sí. Dr. Lando Ọ̀wọ̀ ni ó kọ orin náà o. Ìmọ̀ yín ó túnbọ̀ mọ́ pọ̀ sí o, àmì o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Akú ọdún Kérésì tí ń bọ̀ yìí, ó ti dé tán, ó sì ti bá wa láyọ̀. Ẹ ṣeun ṣeun o. Ìyá wa ti gbóhùn sókè. Ó yá, ta ló tún kàn? Àti sórúkọ Yorùbá náà nù. Wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ Boy Scout àti Boys Brigade, ẹ ṣe ẹran létí. I am 99.99 of Yorùbá. Ẹ ti ṣe DNA and 0.01 of Nigeria. Yorùbá Nation, no going back. Yóò dáa fún yẹn. Jẹ́ wọ́n sáré pé àkíyèsí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ní àlò comment àwọn àbí àrí comment àwọn. Alákọ̀ọ́kọ́, YouTube ń hide àwọn comment kan, ó sì ṣeéṣe kó jẹ́ pa á ti ṣe comment tán kó tó di parí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tó bá comment late, a lè mọ́ lò ó, nítorí wípé gbogbo comment tẹ́ ń rí ẹ rí wípé àwọn tá à ń lò gan-an, ìmí inú wọn 6 hours ago.
Comment tó late jù tá a lò nìyẹn láti gbà tá a ti fi kíní ilẹ̀. Ẹ rò ní 13 hours, ẹ rò ní 14 hours láwọn tó kọ́kọ́ comment. Ìgbà míì àti mọ́ sa gbogbo comment tán kẹ́lómi tó comment. Ẹ mọ́ fi ṣèbínú bẹ́ẹ̀ bá comment tó kù bí bóyá bí wákàtí 4 àbí 5 àbí ó kù wákàtí 6 gan sí ìgbà tí a máa lo fídíò ti ọjọ́ kejì, a lè mọ́ lè lò ó. Bẹ́ẹ̀ náà sì ni comment kíní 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 á dínkù díẹ̀. Ẹ jọ̀ọ́, a mọ̀ dá yín lóhùn nínú comment tẹ́ bá kí wa, á kì í síbẹ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá ń bá wa sọ̀rọ̀, tí wọ́n mú àwọn kókó kan jáde, nítorí sáà tí yín rè láti bá wa sọ̀rọ̀, a fẹ́ kọ́gbọ́n lára gbogbo ọ̀rọ̀ tí ń lọ yìí. Ẹ jọ̀ọ́, kókó ẹyọ ó tiẹ̀ ṣẹyọ kan, ó ṣe kókó kẹ́ ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Yóò dáa fún gbogbo wa o. Bẹ́ẹ̀ ni àtàbímbọ́lá Ilésanmi, wọ́n ní Ilésanmi dùn joyè lọ. Wọ́n ní ibà ìfẹsowápọ̀, ikú iṣẹ́ o. Ọlá inú kan àti ìfẹ́ tí olórí Naomi ní sí àwọn ọmọ wẹ́wẹ́ pẹ̀lú ìfẹ́ ọmọnìkejì àti òtítọ́ tí Oríyọmí ń lò máa kó àwọn méjèèjì yọ wà mí. Royal Ambassador ní orúkọ ẹgbẹ́ yẹn ní ìjọ onítẹ̀bọmi o. A ò ní fìbànújẹ́ sọdún láṣẹ Èdùmàrè, àmín. Ẹ ṣe, Royal Ambassador. Yes, mo rántí dáadáa. Bẹ́ẹ̀ náà ni Boys Brigade náà ní ọ̀rọ̀ tẹ́ sọ, ó ṣe kókó gan, torí Bíbélì tí wàá sọ, ó ní fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ìfẹ́ sì ni Oríyọmí àti Naomi gbé dìde. Wọ́n fẹ́ fẹ́ lójú débẹ̀ ni wọ́n mi rò pọ́n ṣé ń bàdàn rí tẹ́lẹ̀. Ẹ sì ti rí náà tí ìkànnú àwọn àáfàá ti jáde, àáfàá Kim tán ní àwọn mùsùlùmí, àwọn tí ọ̀nà tán tiẹ̀ wàá gbàdá sí mùtún ní ẹ mọ̀mọ̀ dá wàhálà lẹ̀. Wọ́n náà mùsùlùmí ló kóra wọn lọ́fẹ̀ẹ́, àwọn kìrìsìtẹ́nì náà fẹ́ ṣe nǹkan fún, ṣùgbọ́n mi ò rò pé bóyá wọ́n dárúkọ pé bóyá kìrìsìtẹ́nì kó wá tàbí mùsùlùmí. Ara àfẹ́ náà ni. Ẹ ṣe yọ̀ọ̀dà fún yín, àáfàá Kim o. Ẹ̀yin èèyàn mi ti wá rí wípé ìfẹ́ gangan ní ẹ̀sìn tó kógojá. Ìfẹ́ lẹ̀sìn tó kógojá. Àbí mùsùlùmí bá ń ṣe nǹkan, ìfẹ́ ni ó gbà láàyè tí ó fi fààyè gba kìrìsìtẹ́nì pé kó wá. Tí kìrìsìtẹ́nì bá ń ṣe tiẹ̀, ìfẹ́ ni ó lò tí ó fi gba mùsùlùmí pé kó wá. Tẹ́lẹ́sìn ìṣẹ̀ṣe náà bá ń ṣe tiẹ̀, ìfẹ́ ni wọ́n lò tán fi gbà wá méjèèjì pé ká wá. Ìfẹ́ ní ẹ̀sìn. Ẹ mọ̀jẹ̀ àtànra wa. Owó eléyìí tán brand fún wa, ìwọ́n ń tàn wá ni. Torí bẹ́ẹ̀ la ṣe mú ọ̀rọ̀ ìfẹ́ lọ́kùnkúndùn bí ẹ rí i pé ìfẹ́ kan fly lọ́tún ló sì ní ibà ìfẹ́ so wá pa àwọn èèyàn mi gan-an. Tó bá kọ comment báyìí, wọ́n tún tẹ ìfẹ́ sí ẹ̀hẹ́n ti rí báyìí. Ìyá wa the Twinsburg, wọ́n ní ibà ọkọ̀ òpèké ọ̀gá ìyá bàbá wa Orlando Ọ̀wọ̀ ló kọrin yẹn o. Ẹ kú iṣẹ́ náà, ọpọlọ yín ò ní dọ́bà bí jáì kún fàyà kún ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pàdúrà ni ó sì ti gbà. Wọ́n wá tẹ ìfẹ́ sí rẹpẹtẹ abẹ́ẹ̀rí àti ìkòfánlẹ̀. Ìfà tí ń ṣe ìfẹ́ gangan lẹ̀sìn tó yẹ ká mọ̀ sìn. At Richard Ọmọkanramọ, ibà Ọmọkanramọ, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà ó ta lẹ́nu wíẹ́wíẹ́. Ẹ jẹ́ jẹ́ àdúpẹ́ tiwa. Ẹni tí ebi bá nà ní pàṣán kò lè rántí láti ronú jinlẹ̀ o. Ọ̀rọ̀ tí Ìbàdàn ó yí Ọlọ́run. Yorùbá Nation, no going back. Ah, ọ̀rọ̀ ńlá lẹ sọ, yóò dá fún yín. Bẹ́ẹ̀ náà ni at Monilade Phillips, wọ́n ní Olúwa gbèjà Queen Naomi àti Alhaji Oríyọmí. Ìbàdàn ìlú béèrè kí o tó wọ̀ ṣé lóòótọ́ Ìbàdàn tó tó fún kí lẹ́yìn tó ń sọ yìí o. When you mean well for some people, it's always coming back otherwise. I have had a life experience with Ìbàdàn friend. It didn't end well. Wow, my goodness. And ah, nínú ìnira, gbàdúrà dáadáa kó o tó ṣe ìrànlọ́wọ́. Yorùbá Nation, no going back. Ojú ìyá wa náà ti rí àbí bàbá wa ni Monilade Phillips abẹ́ ẹ̀gbọ́rọ̀ tí àáfàá Kim náà sọ. It is well. Àti Yẹmí Yẹmí Ìgè Yẹmí dáadáa, wọ́n ní agbádùn preaching yín ní o, preaching yín ní o. Ó dà, ẹ ṣeun ṣeun, èmi náà gbádùn yín. At Shem Logan, wọ́n ní Royal Ambassador ní club tí wọ́n máa ń ṣe ní Baptist Church tí wọ́n dàbí Boy Scout. Ẹ ṣe, bàbá wa Shem Logan. At Ọba Olúwafẹ́mi Kings, ọba ọba lẹ́kọ́jọ ẹ̀kọ́ Yorùbá, ẹ tún fi king sí. Dansaki ọba ò sì ní fi ayé yín lẹ̀. Wọ́n ní bàbá mi àgbàlagbà ọ̀gbẹ́ni Bobby Chief Orlando Ọ̀wọ̀ owó mọ́yẹ́lá ọwọ́ wọn pè wọ́n délédélé ní ó kọrin yẹn o. Sà, ẹ ṣe sà, yọ̀ọ̀dà fún yín sà. Èmi náà mo fi sà ibà sà.
Àti yàrá Ṣọlá Ọdúnmọ́sù, ọjọ́ kan àrà kan, n ò lè mọ̀ rí comment wọn kán bí sí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní kudos to arákùnrin ọmọ El-Rufai, ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání o. Àwọn àgbàlagbà yẹn kò ní rònú rárá o. Àwọn senator nù, wọ́n kàn sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin di àwàdà kẹ́ríkẹ́rí, joking with the livelihood of common Nigerians. Ó ga òkè, Ọlọ́run gbà wá lọ́wọ́ wọn. Yorùbá Nation now now now. Ṣé ẹ ti rí báyìí? Mo like point tẹ́ mú jáde. Gbogbo point wọ́n sà níkọ̀ọ̀kan èjèèjì nínú ìròyìn ni. Mo ti sọ pé comment section, ẹ̀yin lẹ ní láti gbóhùn sókè. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa lò dáadáa. @Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, kì í ṣe tuntun tí irú ẹ̀ ṣẹlẹ̀ báyìí báyìí ṣẹlẹ̀ láti máa rí àwọn tí yóò máa sọ ìsọkúsọ tí kò mú ọgbọ́n dání. Ẹni tí kòkó rẹ̀ bá yè sóun ló mọ̀ lọ. Òótọ́ ni o, ẹni tí kòkó rẹ̀ yè sóun ló mọ̀ lọ. Bọ̀dá mi kan ló fi kọrin, ṣùgbọ́n mo bẹ̀ bàbá wa Àròlé Oòduà láti ró ti orí adé láti tẹ̀síwájú fún àtìlẹ́yìn Naomi àti Oríyọmí, láti ṣe ìrànlọ́wọ́ tí ó bá yẹ o. Orí adé á gbè wá o, àmín o, á gbè wọ́n yóò gbogbo wa. Olótìtọ́ ò ní kú sí ipò ìka o. Nàìjíríà ti tán o. Yorùbá Nation la fẹ́ o. Ìbá kéde, mo ti jíṣẹ́ yín, ó sì dùn mọ́ wa mọ̀ràn ìmọ̀ràn. Ẹ ṣé, ẹ̀kọ́ àtótónu. Ẹ lo comment section yìí, ó tẹ́ mi lọ́rùn. Ẹ ti gbóhùn sókè àti sí mic ilẹ̀ fún yín. Ẹnìkan ìjáwádé kì í ṣàwà nìkan. Mo ti sọ pé lóòtú pọ̀ lórí ìkànnì, ẹ̀yin náà ẹ ti gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ náà ni @Megola, wọ́n ní Dr. Orlando Ọ̀wọ̀ ní ó kọrin yẹn. Ọ̀gbẹ́ni Bobby, ẹgbàá tààràtààrà. @Raimi Yusufu, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, àbọ̀rúbọ̀yé àbọ̀yìbọ̀ ṣiṣẹ́. What is democracy in Nigeria? Mo béèrè àbọ̀yìbọ̀ ṣiṣẹ́, ìtumọ̀ rẹ̀ lọ́wọ́ yẹn tí ìdáhùn o. The suffering of the people, damaging the people and kpai the people. Yorùbá Nation now now now. Wọ́n fún wa definition democracy ní Nigeria. Poverty is the primary cause of all problems for Naija. Wọ́n wá fi love sí ọ̀dà fún yín. Mo gbádùn yín gan-an ni. Àbọ̀yìbọ̀ ṣiṣẹ́ lẹ́ẹ̀kan sí i. Ìyá wa sọ lóòdù mọ́sùn náà ni wọ́n ní I always always enjoying your news delivery, top notch journalism, love you loads. Èmi náà love you in capital letter. Bẹ́ẹ̀ náà ni @HopeAlive with Evangelist Olúbùnmi, ìyá mi dáadáa, mo ti miss yín, ibo lẹ́wà? Ẹ kú sẹ́jàre. Ọ̀rọ̀ tí Queen Naomi ṣe ni láàánú o. Ìyá Jésù ń kí yín o. Ó ní ẹ lówó ẹ bímọ, àwa náà kí yín dáadáa, kí yín délédélé. Mo kí fún yín yèmí. @Grace Olùṣọ́tò, wọ́n ní citizens are not in Nigerian government politicians' budget but for themselves and families members only. Àdánìkan jẹ́ àdánìkan mu, àwọn àdánìkan gbénú pálọ̀ bí ẹranko, àwọn olórí Nàìjíríà nù. @Àtinúkẹ́ Odùkọ́yà, wọ́n ní bàbá Orlando Ọ̀wọ̀ ni a fi rólé o, ìyẹn la fi wọlé. Mo gbàdúrà fún Orígàmí àti olórí Naomi Oríyọmí náà fẹ́ kọ́ o. Olúwa gbèjà wọn jà, á sì dúró tì wọ́n. Tinú from Chicago. Ìyá mi Dorcas Jalo, wọ́n ní thanks Ọ̀gbẹ́ni Bobby, agbádùn ètò àṣálẹ́ yìí o, greetings. Wọ́n fi love mẹ́rin ránṣẹ́, ẹja pín mọ́ra wa lọ́wọ́ pápápá. Wọ́n sì tún kí gbogbo lé, wọ́n ní merry Christmas in advance to all of us. Àyà wọ́n ní jíṣẹ́ fún ọ o. @Olúkáyọ̀dé Hamzat, wọ́n ní Ọlọ́run ọba aláàánú, ẹ bá mi fi àánú wà pẹ̀lú òkìkí ọmọ Àmùzá, kí ó rí àánú gbà àti àwọn àti olórí Naomi, àmín. Kí Ọlọ́run sì ró wọn òbí ọmọ náà lójú, kó rọ àwọn òbí ọmọ náà lójú, àmín o. @Kíkẹ́lọlá Ọláìtàn, wọ́n ní ọlá òní kò nu orúkọ yín torí dọ́bù ọlá ni. Ọlọ́run yóò gba Naomi àti Oríyọmí. Ọlọ́run ju ọba ayé lọ. Ọlọ́run ni onídùúró Naomi àti Oríyọmí. Èèyàn náà ni ó wàá lò ó, kó wọnú wọn, kó sì lò ó kán dúró tì í. @BelloModo, wọ́n ní ẹṣẹ́ kú iṣẹ́ takuntakun nígbà gbogbo. Ọlọ́run kú iṣẹ́ ni o, kì í ṣàwà, Ọlọ́run ni. @TaiBakare, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ọgbọ́n orí, ibà yànnànà tòótọ́ ọ̀rọ̀, ibà yanyan òótọ́ ọ̀rọ̀ méjèèjì náà ló lọ. Wọ́n bú sẹ́rìn, ìbànújẹ́ ò ní dàpọ̀ mọ́ ẹ̀rín yín. @TaiBakare. @Kíkẹ́ Lọ́lá Ọláìtàn, wọ́n ní brother Bobby, ńlẹ́ o. Wọ́n ikọ́ ṣe kí ọmọ fi èdè ìlú mi dànù. Wọ́n yìí dìbò jọba ìlú Iléṣà. Jẹ́ n tuntun sọ ohun sọ dáadáa. Wọ́n yìí dìbò jọba ìlú Iléṣà. Iléṣà àríyá yóò dá fún ìmọ̀ mẹ́ni wá yín tí mẹ́fì dànù o.
Ìyànjú ni mo mi gbọ̀n o. Ẹ sì ṣe jàsàlù kan ni mo mi gbà lóyànjú. Gbogbo ẹ̀yàn ará ilẹ̀ Yorùbá ni mo mi gbà níyànjú pé kàkà kan máa fi máa gbowó lọ́wọ́ àwọn afọbajẹ, pàápàá jùlọ kan kú mọ́ dìbò àbí ṣẹ́kọ̀ọ́dà bẹ́ẹ̀ ni. Mo sá sọ bí mo ṣe mọ̀ gbọ́. Àti awárí scout àdìgún, wọn ní cheese cheese yóò dáa fún yín. Wọn ò ní wá yín tì. Wọ́n tún tẹ́ love ránṣẹ́ sí àwọn wá bú sẹ́rìn-ín. At Fausat Garba, ó fẹ́ jorúkọ Haúsá oṣùmọ́ Yorùbá ni wọ́n ní ibà kéde Yorùbá Nation, ẹkú iṣẹ́ takuntakun. Olóògbé Dr. Orlando Ọ̀wọ̀ ló kọ orin tí a fi wọlé lónìí o. Mo mọ like tẹ́ ẹ bá fi a àwa kì í ṣe tẹ́ ẹ fi wọlé, tá a fi wọlé gbogbo wa ni ẹ ṣe. Ẹ bá mi kí àyà tó ti ra pátá tuntun. Pátá àyà ti fi pátá rẹ̀, owó pátá rẹ̀ tẹ́ fún àyà ti fi ṣe àánú. At Adebola Awẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, very intelligent and knowledgeable. Ìyẹn àwa náà ọlọ́mọ ní àmọ̀gbọ́n. God bless you. Ọgbọ́n tọ́lọ́run fún yín kò ní bàjẹ́, àmín o. Wọ́n wá tẹ love rẹpẹtẹ. Mi nìkan ni mo lè léyìí fún gbogbo ilé. Gbogbo ilé lẹ fún ọ̀dà. Ó yá, ẹ̀jẹ̀ àhà mọ́ra wa lọ́wọ́. Houston, Texas, Princess Adébọ́lá Awẹ́, ó yọ̀dà fún yín. Mo fẹ́ fi ṣe àdánìkan jẹ́ ni. Wọ́n mọ̀ pé gbogbo ilé ló ní o, kì í ṣèmi nìkan o. Ó dùn mí ṣá, ó dùn mí. Ó dá o. Àtàbí ọdún jìyàn Abíọ́dún John, wọ́n ní royal and ambassador ní orúkọ wọn o. Ẹ ṣe, ẹja wá sí ẹgbẹ́ wa débẹ̀. Àtìtìláyọ̀ Ìbánjí, wọ́n ní lódò ọba, ọpọlọ yín kò ní jọba, àmín o. Lórí ọ̀rọ̀ Naomi, ẹ ṣeun ṣeun o. Ntọ́lọ́run mi ni mo sọ o. At Fúnmiláyọ̀ Ṣódẹ, wọ́n ní love, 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 love. Ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́. Èmi nìkan ni mo ní love wele. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀, àmín o. Àkó ìpalẹ̀mọ́ ọdún yóò bá gbogbo wa ní ayọ̀ àti àlàáfíà, àmín. Orlando Ọ̀wọ̀ ní kọrin yẹn o. Ìyàwó ọ̀lẹ̀lẹ̀. Yorùbá Nation no going back. God bless America. Yeye Oge from Dallas. Ààyè mi ní mẹ́mù kan tí ẹ̀ wá mọ̀ how many profile ní yèmí fi mí comment bẹ́ẹ̀ o. Líbí yèyé mi, lọ́hùn yèyé mi, níwájú yèyé mi, lọ́tún yèyé mi náà ni. Yèyé mi á dáa fún yín mẹ́rin wáyé tí o. Yèyé pọ̀ fún mi níbẹ̀ yèyé. Bẹ́ẹ̀ náà ni ìyá mi Dorcas Jalo, dádì ìrìn ti sọ pé ìwọ ni yèyé Bobby báyìí. Àtolúfúnkẹ́ Òdùnúgà, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, akú ìpalẹ̀mọ́ ọdún o, ẹ̀mí wa làjà lórúkọ Jésù. I pray that God will comfort all those that lost their children in that stampede. Àní rírú ẹ̀ mọ́, àní fìrú ẹ̀ gbà láṣẹ Ọlọ́run Èdùmàrè ó lágbára Ọlọ́run, àmín. You muted wicked speech during your last program. Merry Christmas in advance. Love, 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 love from Canada. Ẹ wàá tún play lónìí. Ara àwọn technical issue tá a mọ̀ ní nìyẹn. Kì í ṣòun nìkan, àwọn ibì kan wà tó ń rí pétépétépété. YouTube ni mo ṣe ń fura. At Isaac Agbetuyi ẹ̀mùgbà, wọ́n ní evangelist Isaac Agbetuyi, late Dr. Orlando Owoh ló kọ orin náà. Yorùbá Nation is the answer. Ẹ ṣé bàbá mi, yóò dáa fún yín. At Minanoi gan kọ́kọ́ kọ first message lónìí 13 hours ago. Wọ́n ní ẹ̀ka alẹ́ sir Dad Bobby, ibo ti rí rájì? Yorùbá Nations now going, no going back ni o. Ẹ kúṣẹ́ takuntakun o. Wọ́n tẹ love ránṣẹ́ ṣé yóò dáa fún yín. Ń ṣe Daddy Bobby o. Ọmọ èké ni mí, fàmí nírùngbọ̀n kò pè mí lórúkọ. Ta ló kọ́ náà alágbájá. At Princess Robinson, wọ́n ní Yorùbá Nation actualization soonest possible time láṣẹ Èdùmàrè ẹlẹ́dàá gbogbo àgbáyé àtohun gbogbo tó wà nínú ayé fún ìṣelógo ìrọ̀rùn ayérayé fún àwa ojúlówó ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé. Mo máa ń dúró de message yín ni, wọ́n máa ń fà mí lé, kì í ṣe àmì Google o. Wọ́n máa fà mí lé, ó sì máa correct. Èdùmàrè dòdòdòdò ẹlẹ́dàá rèmídòmí gbogbo àgbáyé rere dòmímí àtọ̀hún ń bá bẹ̀rẹ̀. Mo lè fi àmì sọ̀rọ̀ láì sọ nǹkan kan, mo lè fi àmì sọ̀rọ̀. Ọlọ́run ẹ ṣé o. At Sham, wọ́n ní Ọlọ́run á máa dáàbò bo gbogbo wa, báàbò lẹ́kọ̀ọ́ o. Ọdún ayọ̀ la máa ṣe, àmín. Merry Christmas in advance, ọ̀gbẹ́ni Bobby. Merry Christmas to you too. Ẹ ń mọ̀ bóyá obìnrin ní orúkọ yẹn àbọ̀kùnrin. Ẹ ṣeun ṣeun, yóò dáa fún yín o. Ọdún ayọ̀ la ṣe o. At Anna ṣèṣe ìyá mi Anna ń súre.
Wọ́n ti change orúkọ yẹn o, bí YouTube ṣe mọ́ ṣe nù. Wọ́n ní àìrí jẹ ló fa gbogbo ìṣẹ̀lẹ̀ láabi yìí o. Kọ́lọ́run jọ̀ọ́ ṣàánú ìran Yorùbá o. Yorùbá Nation ní kíákíá o. @Josephine Aláwìyé, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà, ẹ̀kú iṣẹ́ wa pẹ̀lú ìròyìn tó ń jí wa sí òye. We must learn orderliness, queuing, protocols, patience. May God grant those who lost families, children peace of mind at this end of the year of celebration. It's really sad. God knows best. From UK. Yàwá Josephine, Josephine, kí ló tí mò ń fi yàwá sí? Bó ni mo ṣe mọ̀? Ẹ mọ́ bínú jàre. @Josephine Aláwìyé. @Udon Fẹminukofo, wọ́n ní Mr Bobby, ẹjọ́ wọ́s fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́. So funny to me every time you say fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́. Ire o, unstoppable. Àmín. Wọ́n tẹ love ẹyọ kan ṣoṣo kéré o. Up Yorùbá Nation now now now. Wọ́n wá tán bọ̀ bí àwọn ọmọ isọ, what's up, hip hop, what's up. Wọ́n fi ka méjì òkè ẹbí ìtawó lọ́wọ́ bàbá wa wó lọ́wọ́. Up àwò yóò dà fún yín. Pàwọ́ ẹ̀ẹ́dẹ́ nìkan máa fi hàn sí yẹyẹ ẹ ìtumọ̀ pàwọ́ ẹ̀ẹ́dẹ́ nu. Èdè wa, èdè ìjìnlẹ̀ ní èdè àwọn orígbó méjèèje, àwọn mòró nǹkan kan mọ̀dẹ́kẹ́. Ṣùgbọ́n ọ̀nkù mi kan ní mọ́ sọ ń wò ó, ẹ̀kọ́ lọ́n bá ń fọ̀rún kẹ́ wọn. Bẹ́ẹ̀ náà ni @Ọlábọ̀dé Jalo, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, àbọ̀rúbọyè o. Àtúntì ní babaláwo mi bí o. Ẹ̀ka alẹ́ o, àbọ̀yè bọ́ ṣiṣẹ́ o. Orlando Ọ̀wọ̀ ní o. Yorùbá Nation, no going back. Oòduà now now now. Love pọ̀ rẹpẹtẹ, yóò dáa fún ìwọ̀n ní wáyé tí o. @MrsCPower, wọ́n ní well done and well talk, Ọ̀gbẹ́ni Bobby. God save all our people in that country. Ọlọ́run á kó Naomi àti Oríyọmí yọ, á kó wọn yọ nínú wàhálà. Àmín o. Oore kò ní di ibi mọ́ àwọn méjèèjì lọ́wọ́ lágbára Ọlọ́run lórúkọ Jésù. Àmín o. Ẹ ń bá so tó ẹ ń bá jẹ́ sóresóre yóò mọ yìí ń tán ṣe. Ọ̀gbẹ́ni Bobby, God will give you more wisdom in Jesus' name. Amen. Ọlọ́run á tú gbogbo àwọn tọmọ wọn kú nínú. Àmín. Ah, ọ̀gá ìṣẹ̀lẹ̀ láabi nìṣẹ̀lẹ̀ yẹn. Ọlọ́run. Wọ́n wá ń sa bàtà kító sáńdà àwọn ọmọ kéékèèké kiri, àgbàlagbà kankan ò sì kú ń bẹ́ àfọmọdé. @Mariam Adéyẹyè, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, ọkọ̀ arúgbó, ẹkú iṣẹ́ takuntakun. Bàbá wọ̀ Orlando Ọ̀wọ̀ ló kọrin yẹn o. Wọ́n tẹ love sí a o. @Níkẹ́ Ọ̀nàtúnjí, wọ́n ní you are correct. Bàbá Ọbásanjọ́ ṣe irú rẹ̀ fún bàbá wa Ládọjà ní àkókò tí wọ́n jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà lọ́hùn-ún. Ẹ ṣe, ẹ kú rántí. @Gbeminiyi Akànnì, wọ́n ní please kindly check the audio, the voice is muted, and more wisdom, knowledge and understanding in Jesus' mighty name. Amen. Wọ́n tẹ love sí a o. Technical hitch ni o. Nítorí ẹ̀ náà ló jẹ́ ká tún lò nínú abala lérèfé lónìí, ẹ mọ́ bínú. @Ọlásíyan Gbẹ̀ngà, wọ́n ní Orlando Ọ̀wọ̀ wọ́n ṣe ní ṣókí. Ẹ ṣe. @Grace Olùṣọ́tò, wọ́n ní hi my darling brother, hi mọ́mí dáadáa Bobby, how are you and how are you doing? Hopefully great and fine. Yorùbá sovereignty nation, no retreat, no surrender and no going back. Àní lẹ́yìn, iwájú là ń lọ. I'm very good, mami o. Ṣé dáadáa lẹ́yìn náà wà gẹ́gẹ́ bí mo ṣe wà ń bí i? @Olúyẹmísí Abẹ́gúndé, wọ́n ní Orlando Ọ̀wọ̀ ló kọ orin tí a fi wọlé. Mo mọ̀ like bẹ́ẹ̀ ṣe ń kó gbogbo wa pọ̀ tí a fi wọlé yẹn. God bless Ọ̀gbẹ́ni Bobby, God bless Aya, God bless Kemi Badenoch, God bless you too, Olúyẹmísí Abẹ́gúndé. Àti àwa Fatima Abubakar, wọ́n ní well done our lecturer. Ń bo irọ́ ẹ mọ́tì mi iwájú lecturer ń bọ̀. May Queen Naomi and Alhaji Oriyomi be protected. Àmín. Good of you, El-Rufai son, a really born of his daddy. Dr. Orlando Owo sang the song for today's family meeting. Yoruba Nation is my happiness and concern. Mímọ́ Elédùmarè mímọ́. Wow. Yóò dáa fún yẹn. Òun ṣe sáré kó owó point yẹn jọ sínú line one, two, three, four, five, six, five and a half ṣá. Ah, ẹ ṣe ìyá wa. Wọ́n ẹ bá mọ bó ṣe máa kọ kíní báyìí máa gùn gan tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ti bá wa dínkù. God bless you. Alálẹ́ tó ń bí ibà ibà olùmẹ̀tò. Ọlọ́run ló fi gbogbo wa jẹ́ bẹ́ẹ̀. Ẹ rò pé èmi nìkan lẹ́yìn ibà kínní? Gbogbo yín ibà comment section, ibà commenter ní gbogbo yín, ibà wisdom, ibà knowledge, ibà ọgbọ́n tí mo fi sọgbọ́n. Wọn ò ní wá gbogbo yín tì.
Bẹ́ẹ̀ náà ni at Ọlápẹ́jọ Àṣàyè eléegun díẹ̀, ṣùgbọ́n ẹja lò wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, next time àágé tí five lines ní o, ẹ mọ̀ bá wa ṣe kéékèèké. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby wa ibà múlùdùn of Yorùbá Nation, ọ̀rọ̀ àwọn ìjọba Nàìjíríà ti sú gbogbo àgbáyé. Wọn kò rántí ẹnìkankan ju ara wọn lọ láti ọjọ́ tí wọ́n ti fi ẹ̀yìn wa tí wọ́n máa rí owó kankan san fún wa wá. Àwọn pensioner, àwọn ọ̀pọ̀lọpọ̀ tí àjíjọ fẹ̀yìntì ti kú tán, ṣùgbọ́n wọ́n ń pààrọ̀ mọ́tò àti fọ́níṣọ̀ ní ọdọọdún. Ọlọ́run ló máa ṣe ìdájọ́ gbogbo wọn láìkú ìkan. Yorùbá Nation now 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 from Chicago. Ó ní agbára o, ìyá wa Ọlápẹ́jọ Àṣàyè. Ó dáa, ní rí jù báyìí lọ nínú abala tí comment section, abala ẹ̀yin olólùfẹ́ wa ti gbóhùn yín sókè àti tan máìkì ńlẹ̀ fún yín. Ẹ̀yin náà ẹ ti ṣe olóòtú lórí ìkànnì, ẹ ti gbé wa débẹ̀. Ẹ àdúpẹ́ tọ́lọ́n fàyè gba gbogbo wa. Ẹ jẹ́ wá taari yín sí ọ̀dọ̀ ọ̀gá mi kán mọ́ gbé wa bọ̀ nínú àkójọpọ̀ ròyìn tó kù. Ẹ mọ́ bá ń ká lọ. Ó dá, ẹ káàbọ̀ padà o. Sálàáfíà ní sáàyà ṣe ń dáadáa. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo mọ́ tẹ́tí sí comment section yín torí mo mọ́ rọgbọ́n bẹ̀. Feedback yàtọ̀ sí feedback, yàtọ̀ sí pàǹkíra wa, mo mọ́ ń rí àwọn kókó dì mú. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun ṣeun. Ó dá, ajá wa mọ̀ wọnú àwọn ìròyìn wa lọ báyìí. Ìròyìn àkọ́kọ́, ṣe ti jókòó déédéé? Ẹ mọ́ bínú, ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan olómi tútù ẹ lẹ́ni ọjọ́ weekend, ẹ wá nǹkan ẹ ṣe fàájì sí mi lọ́rùn, ẹ wá nǹkan tẹ́ mọ́ fi panu náà, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjíjà kémi wàá mọ́ gbé yín débẹ̀ lójú páálí báyìí. Ẹ ó dá, láì fi àkóso, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, gbogbo àwọn àdírẹ́sì tá a ti pè náà láwàá mọ́ débẹ̀ níkọ̀ọ̀kan èjèèjì o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ti arákùnrin Òwúrú tó wọ́, àbí ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti Umaria? Ẹ̀já bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ti Umaria. Ẹ bá ń tan fọ́nrán yẹn sí, ẹ bá ń tẹ̀ sí, ẹ bá ń tẹ fọ́nrán yẹn sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu arábìnrin ará diaspora tó ní wọ́n fẹ́ wó ilé òun. Lóòótọ́, ń jọ bí ẹni pé wọ́n fún lọ́rọ̀ sọ tán, torí ó fẹ́ nígbà tọ́rọ̀ ti fẹ́ mọ́ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ó fẹ́ mọ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ náà ni wọ́n ká lọ́wọ́ kó wọ́n ká lẹ́nu kò pé rárá rárá, ojú agbágbé la wà. Ẹ bá ń tẹ̀ sílé agbára báyìí, ẹ jẹ́ agbọ́bọ̀rọ̀ náà ṣe lọ.
What else do you want from government? This is the time, and you need to
What we want from the president, because after the demolition, he told me that it's only God and the president that can save me, that can save us. Now, I am appealing to God and Mr. President, that I know the kind of person that I believed in him, to set things straight. This is a matter of national interest. They should go back either to the gazetted alignment. Our land is 750 meters away from the coast side, which if you go to other countries, where that is where We call it coastal road.
You should build on.
You can't start bringing in coastal road into a residential place. It doesn't make sense. There is even the last this thing that he played. He said, "I'm an Igbo woman that's coming to Lagos to talk about land, to grab land."
So, let's leave all of those.
Please, No, no, no. Can we say something about that?
No, no. I will not allow us say anything on that because of the sentiments attached to this matter of land and tribe. We know there are issues around No, I know.
It's on national television.
We will not allow that, please, because of the controversies around that.
I have it. Go ahead.
But the issue is, you have made your points clear, saying that you want the president to step in. That's the basic matter. That you do not want compensation.
That's correct.
Those are the two things you want from Right.
That's correct. That's correct, man.
Nàìjíríà nìkan làwọn aráàlú ti mọ́ káyà sókè tí ìjọba bá ti polówó tí wọ́n sì fi léde wípé àwọn fẹ́ ṣe títì tàbí fẹ́ ṣe development lẹ́ẹ̀mọ́ rí tóníkálùkù ó mọ forí lórí tó máa káyà sókè, nítorí wípé ibi tó bá gbà àwọn èèyàn ó fara ká sáńbẹ̀. Òun ló dífá fún arábìnrin tẹ́ gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ wípé ibi tán gbé títì gbà ẹ jẹ́ pé wọ́n ti náwó náírà òun náà lẹ̀ ń wò yìí o. Wọ́n ti parí àwọn apá kan, ọdún 8 náà ní yóò lò. Ẹ̀sìn mọ̀ pé lẹ́yìn ọdún 4 táàrẹ Tinubu bá ti ṣe first term, wọ́n tún fẹ́ẹ́ ṣe ọdún 4 yòókù. Bọ́ọ̀ bá wá parí ẹ̀ tó jẹ́ ọdún kan náà, ọdún first term nìkan náà ṣe ń kọ́ tẹ́lòmíì wọlé, sẹ́ni ẹ ṣé yóò parí rẹ̀? Àìmọye abandon project, àìmọye project tó jẹ́ pé ìjọba kan ti ń ṣe é bọ̀, tíjọba míì bá ti débẹ̀, wọn ò ní jẹ́ ó ṣeé ṣe mọ́. Ṣùgbọ́n sọ wá dáa kán máa ṣe project, kán máa gbégbá ilẹ̀ onílẹ̀, kán máa wọlé onílé, pàápàá jùlọ coastal road tí ò yẹ kó súnmọ́ ibi tí àwọn èèyàn kọ́lé sí, tó sì wá jẹ́ wípé ó jìnnà síbi táwọn èèyàn kọ́lé sí, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ́ divert ẹ̀ láti fi mọ́ wá ìjà.
Alágbára ló sì lè bá ìjọba jà, ló lè bá wọn wọ̀dì mú sí àwọn ti diaspora tán náà ti rí 250 million síbẹ̀, dollars ni o, kì í ṣowó kékeré o. Ṣé wọ́n rówó wọn padà? Ṣé wọ́n sì lè jìjà yìí kan láṣeyọrí? Jọ̀wọ́, kó tó kówó rẹ̀ dà bẹ́ẹ̀, kó mọ́ bá àárẹ̀ irun owó rẹ̀, adúrú wàhálà, adúrú ìlàágùn rẹ̀, kó mọ́ bá rì sómi òjọ́ gbàdúrà sí. Ó náà nìyẹn o, kọ́lọ́ ń ṣàánú wa o. Gbogbo ìwọ tó o bá fẹ́ rè fowó rẹ dókòwò lé àbò fẹ́ rè fi raléralẹ̀, jọ̀ọ́ ṣe iṣẹ́ àmúyẹ̀wò. Ọ̀pọ̀ náà àwọn owó yìí wọ́n yá ni o, ọ̀pọ̀lọpọ̀ yá owó yìí ni o. Ṣe àmúyẹ rẹ dáadáa o. Owó àmọ̀pọ̀, owó onírú, owó aláta Yorùbá náà, ilẹ̀ Nàìjíríà nìyẹn wà, ṣùgbọ́n owó òtútù, owó ẹ̀rùn, owó fọ̀gbẹ́ arúgbó, owó gbátítì, owó kosno, wọ́n rí fi jógẹ̀lẹ̀dẹ̀ Nàìjíríà o. Wọ́n jẹ́ kán wọ́n mọ iye nǹkan ń bẹ̀ o. Ó dáa, ní pápá báyìí, ẹjẹ́ kó ń bẹ̀ o, ẹjẹ́ wa lọ sọ́dọ̀ Òwúrú. Wọ́n ní Òwúrú tó gbé ìgbésẹ̀ láti yọ ààrẹ kúrò lórí ipò, tó gbé wọn lọ ilé ẹjọ́, òun náà ti wá jáde sọ̀rọ̀ báyìí o. Ṣùgbọ́n wọ́n ní Òwúrú tó gbé ìgbésẹ̀ láti yọ ààrẹ Tinubu kúrò nípò ààrẹ, ṣùgbọ́n tí Supreme Court wọ́gi lé ẹjọ́ rẹ̀, tí wọ́n lé jáde pé kó rèé parada, ọ̀pàpà parada, pé bó ṣe múra, pé wọ́n ìmúra bẹ́ẹ̀, òun náà múra bí ẹni pé òun lágbẹjọ́rò, agbẹjọ́rò náà sì ni. Ṣùgbọ́n bí agbẹjọ́rò bá gbẹ́jọ́ lọ ilé ẹjọ́, ó lè dúró fúnra rẹ̀. Irú Délé Rótìmí nísìn, Délé Rótìmí ò lè gba ẹjọ́ ara rẹ̀ rò, yóò wá agbẹjọ́rò míì tí ó represent ẹ̀ ni. Ìwọ wá múra, ìwọ ló gbẹ́jọ́ lọ, ìwọ náà múra bẹ́ẹ̀ náà bá lè bọ́ ta pé lérè parada, ọ̀pàpà parada, òun náà bá parada, ló bá gbẹ́jọ́ padà. Wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ sí wípé àhá sí ìwọ yìí ló sì ní o ti ń practice law láti bí how many years ago? Irọ́, àwọn ò rí dànsákì law lára rẹ̀, pé wá ẹjọ́ rẹ̀ àwọn ò dànù ni. Wọ́n ti dànù bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta, pé kí o tún gbé wá fún? Ṣùgbọ́n náà ti wá jáde báyìí pé bọ́n bá yàn ń jẹ nílé ẹjọ́, òun bọ̀ lórí agbágbé, lórí tẹlifíṣàn, ẹ̀rọ amóhùnmáwòrán, kí gbogbo ọmọ Nàìjíríà wá gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu òun, ìdí tó ń ṣe gbé ààrẹ Tinubu lọ ilé ẹjọ́, tó sì yẹ kí wọ́n yọ ààrẹ Tinubu, tó sì yẹ pé ó yẹ kí wọ́n yọ ààrẹ Tinubu ń po náà. Ó náà ló ń kọ̀wé tó jẹ́ pé ìwé tó ń gan ó ṣàlàyé ìwà ìbàjẹ́ tó wà ní justice system Nàìjíríà ju bí ti Délé Fárótìmí ṣe ṣàlàyé rẹ̀ lọ. Mo ní mọ̀mọ́ tún fẹ́nu kó bára rẹ̀ kán mọ́ gbé ọ. Ó dá ẹ jẹ́ ń gbà yín láàyè kẹ́ ẹ fojú ara yín rí, kẹ́ ẹ fi ti ara yín gbọ́. Ẹ bá ń tẹ̀sí nílé agbára.
I'm not too proud to call myself a lawyer today. The Supreme Court, I'm over 40 years at the bar. The Supreme Court I met will hear every case. They won't predetermine a matter by just looking at the subject. We have made a good case, and they have refused to hear us for whatever reason. In other countries, in Georgia now, the president has been removed. It doesn't require Supreme Court. It's Nigerians who not think they have a Supreme Court that will give them judgment. I'm sorry, it's not coming. All we got today was attack, attack, say the date, we say, say this, we say, we say, no, you didn't say it well. What kind of proceeding is this?
Ní báyìí, ẹ jẹ́ á tẹ́tí léko ká gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún arákùnrin Òwúrù lẹ́yìn ìgbà tí wọ́n ti da ẹjọ́ rẹ̀ nù lẹ́ẹ̀mẹ́ta. Ṣùgbọ́n ó sọ, ó ní ó ṣe ń kàyéfì o, ní tí ilé ẹjọ́ Supreme ń gbé ṣe kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Well, that's why we're here. I think there's a wrong impression being created.
By who?
There's no dismissal anywhere. If there's any dismissal, you see, the Supreme Court has a procedural rules they operate. Once the Chief Justice of Nigeria, who has his functions, he has a function, a judicial function. He also has administrative function. If I may add, ceremonial function. There are ways. What happened on Monday was just what I call political stunt. It's not an act of judicial decision of any court, because what we have before the court is appeal, transmitted from the Court of Appeal. The suit number is 667. You quoted them. 2023, not today. If you know how presidential elections are handled, we've had a situation where at every time, every point in time, you now have this kind of situation where they don't want to hear it and they come up with something.
For the press. If the CJN has found administratively that there was no dismissal, he will set up another panel. And that was what she did. We brought before the CJN that these people keep coming up with this false affidavit at our back. If you're an appellant in this country, just because it's a presidential election, that's what they do. We call it a cabal arrangement. The judges are in it, INEC is in it, everybody's in it. INEC will give first fake results, announce it. The judges will then endorse it. That's what called, I wrote a book called 18 Laws of Ballot Revolution. It's even more pungent than what they are talking about, Dele Farotimi.
Yeah, because these are serious allegations. But let me ask you, because
Jẹ́ ràn lọ́wọ́ kí n bọ́ béèrè ní Yorùbá kó lè yí àwọn èèyàn wa ń lé dáadáa. Yorùbá làwọn ń sọ ń bì ń tárábìnrin bí náà báyìí ni wípé ó lóun lòun win ní presidential election tí Tinubu fi jẹ president, ó lóun ló yẹ kán gbé fún ẹgbẹ́ òṣèlú rẹ̀ tì rèé. Wọ́n náà sọ wípé wọ́n sì mọ́, wọ́n ti defunct. Ṣé lóòótọ́ ni? Ó wá kọ́rọ̀ dálẹ̀ pé ọ̀nà tí INEC fẹ́ fi gbà tán fẹ́ fi yan àwọn jẹ́rìí ẹgbẹ́ sóun ló win ní lóòótọ́. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
That is not.
Is it still in operation?
Of course, yes. There's a perpetual injunction against INEC. INEC went backwards. Nigerians are not hearing the truth. And got what we call impostors to act as officers of that party, to file a suit against themselves. It's recently they're now appealing the perpetual injunction against them since 2014.
So is this based on the 2019 presidential election?
Now, let's go. It's not, you see, we get tired hearing every election want to move on. Before, we are not harassing, what is that? We're not the one harassing Tinubu, Asiwaju Tinubu. He's the one who joined this action on his own. Before inauguration, in May 2023, he filed a motion. I have it here. Filed a motion, application of Asiwaju Ahmed to be joined as an interested party to the appellate. This was in May 2023. He joined. Knowing, because he said his reason was that the interpretation we were seeking before the Court of Appeal will affect him. If
And your interpretation at that time was to not swear him in?
No.
Wasn't it?
No.
What was
it? Was nothing even in the picture. It was when they were insisting on swearing him in that we brought a motion to stop the inauguration because we have a subsisting issues, and which he has also joined. That subsisting issue shows that we were adjudged as the constitutional winner of the 2019 presidential election. Don't forget, Nigerians have not asked questions. What is the constitutional election? INEC duty is to appoint a date for election. And once that date is appointed, under section 132, it becomes what they call election day. That day is not an INEC day. No pronouncement of INEC will hold.
Okay, because we're almost out of time.
And We won, excuse me, we won in the no contest election as a result of INEC tardiness.
That's the referendum you're referring Wait,
No, no, no. There's no such thing as a referendum. that's what the opposition are feeding the public. That's why, unfortunately, maybe you don't have the time.
We don't have the time, unfortunately.
We won that election, adjudged. The court held so because the respondents conceded to our case. They abandoned their pleadings. All these SANs now talking, they all abandoned their pleadings and rested their case on our case. And the judge now found as a fact that that resting of the case is an admission of our case. That we won the election.
Now that you have lost at the Supreme Court, would you be congratulating Bola Tinubu as the president?
No, we have not lost, because whatever the judge said on Monday did not touch on the appeal before the court. It's still there.
So you're still pursuing this?
No, it's not pursuing. The appeal is still there.
Great.
Nobody's pursuing anything. The judge made what I call political statements.
Okay.
It has nothing to do with the case. What we have here is a motion to have a motion for summary judgment on that appeal, because that's a misconception. Based on that misconception, she came with the wrong decision.
Lọ́rọ̀ kan, ó ṣàyàrí o wípé ẹni tí kóòtù sọ ò dúró, pé ẹni tí kóòtù sọ yàtọ̀, ẹjọ́ àwọn sì wà nílé ẹjọ́ o, àwọn làwọn win ní. Oríṣiríṣi drama Nàìjíríà. Ó dá àròjọ mùsùlùkùn ẹja kó ń bẹ̀ ń wo ẹja lọ sínú bọ́jẹ̀tì tààràtàrà 2025 budget. Wọ́n ní the budget of restoration and prosperity dey play. Ọmọ Nàìjíríà ló dá rẹ ló ń bá ń pè é ebi àkọọ́lẹ̀ tó wà ń bẹ̀ ẹ̀bá òótọ́ ni wípé ó lékè ń kà sí ẹ̀kúnwó dé bá 40 20 something ní ti last year, ẹ wá fẹ́ ṣe 40 something ní ìsìn trillion ní bọ́jẹ́ẹ̀tì. Wọ́n ní ó dáa, ṣùgbọ́n figure how much kọ́, how well ni figure tẹ́ ń pè, kì í ṣe bó ṣe pọ̀ tó nítumọ̀ prosperity, pàápàá jùlọ ńgbà táwọn onímọ̀, àwọn ọ̀jọ̀gbọ́n yẹ̀wò, wọ́n wá rí wípé owó gbèsè ní gbogbo ẹ̀ fẹ́ẹ̀ bọ́ sí nínú gbogbo eléyìí tán ń dárúkọ ní ìsìn, almost 50, almost ₦16 trillion. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé síwájú, n ò fẹ́ tún àlàyé ṣe mọ́ lórí ẹ̀.
Ẹ wà bá ń sí lẹ̀lẹ́ agbára ní ìsìn, ẹ bá ń sí lẹ̀lẹ́ agbára, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọ̀jọ̀gbọ́n yìí. Ó ṣe atótónu lórí ẹ̀ dáadáa, ó sì yé wa yékéyéké. Ó yá ní pápápá, ẹ bá ń sílẹ̀ àròjọ́ mùsùlùkùn.
The exchange rate that they fixed is unrealistic, given the other measures that they are taking. It's the lack of coordination that concerns me. I wish for the Tinubu 2025 budget to work. I want them to succeed. I want investors to come to Nigeria. I plead with anyone to have confidence in the economy of Nigeria. That is my desire, even though I'm in the opposition. However, they are self-contradictory, and these contradictions would, at the end of the day, prove themselves. For example, you are working towards, in their mind, if they succeed, they are working towards 15% inflation. 15% Yeah, you must never have a double-digit inflation.
reduction. But you can start somewhere.
No, you cannot have it because the way they run the No, it's one thing.
We already have it. 34.6 is double digit.
If you have a high BP, the doctor says to you that he will only give you a medium high BP. That doctor wants to kill you. His job is to restore your BP to normal. So the objective they set, even if they succeed, is a failure on its own. Do it. You already got it upside down. If you have a 15% inflation rate, definitely your unemployment cannot go below 15% because of the way you run the economy. So, and if you listen to the gentleman again, he painstakingly celebrated the idea that they have 25 million households that they are trying to give some little money to. Why don't you have 25 million households for whom you are going to give, generic people you are going to give employment to? So you have social register for people you want to give money to, but you don't have unemployment register for people you need to give jobs to. What sense does it make? And the idea that you are going to imagine manufacturing by thinking that if you give 50,000 naira to any enterprise, whether small, medium, micro, invisible, 50,000, that person, if he comes to your office to collect the money, he will spend more than that on transportation. So it doesn't make any sense. And if you are going to say that you are going to help us with the economy, you are bringing investors, you want to grow the economy, don't you understand that capital, borrowing money in the bank, is just one of the factors of production? So loan capital, for example, won't you realize again that you have other expenditure, like labor costs, infrastructure costs, other costs? So if you are driving those costs above sustainability, there's no way you can generate.
Ńlá ni arákùnrin sọ náà ti fìgbà kan du ipò ààrẹ rí. Ohun tó ń gbìyànjú àti ṣàlàyé ń bẹ̀ náà ni wípé n tó ń pè ní inflation rate, n tó jẹ́ kí ọjà wọn gógó, tí owó tẹ̀ sí fi ń rà á tí ò níye kankan, tí ò tiẹ̀ níye kankan lórí, ni wípé kò yẹ kí inflation ní double digit, pé ìjọba yìí ti fail already. Wọ́n fẹ́ mú láti 34 wá sí 15%. Wọ́n ní ó kàn dàbí ìgbà téèyàn ní ìgúnpá tó ti high, tó wá jẹ́ pé wọ́n kàn fẹ́ bá regulate ẹ̀, pé ìyẹn ò sọ wípé kò ní í pa. Bẹ́ẹ̀ náà ló sọ, ó ní bí inflation bá ṣe high tó, ó ní náà ní unemployment, àìní iṣẹ́, ó ní bò náà ó ṣe high nù. Ó ní ìjọba wa jáde, wọ́n ń ṣògo nínú wípé àwọn ń pín 5,000 sí àwọn ìdílé aláìní tó jẹ́ 25 million household. Household, wọ́n ti ní a ní h problem nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Household, mo ti tún pè. Ó ní kàkà tí wọ́n ò fi wọn send owó péréte sí wọn, wọ́n ṣe kúkú wá iṣẹ́ fún àwọn ìdílé yẹn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ síwájú sí ọ̀rọ̀ ẹ̀, make sense, ó mú yes.
Further on that, you said that Tinubu's government is battling, I mean, these are your words, a serious case of economic illiteracy. What do you make of the parameters of the 2025 budget?
It's also
2.06 million barrels per day, 75 benchmark for oil, and of course 15.81 trillion servicing, debt servicing. Then of course you have the 1,500 exchange rate. What do you make of the parameters? I'm sure you watched my interview, discussions or chat with the finance minister and coordinating minister of the economy. Well, his last word, if I remember, was "It's a good day." When I asked him about the Euro bonds, what do you make of his statements on the
Well, I always wish every day will be a good day for Nigeria. But it's not a good day when the finance minister believes that the day he goes out borrowing in London is a good day for Nigeria. A good day for Nigeria will be when Nigeria goes overseas to give investment in the capital market from the excess production that we have. No minister that we had in the past will say that the day we went borrowing will be a good day.
America borrows.
America borrows from within. You borrow in your own currency. I'm not quarreling with them borrowing the currency that they issue. When you are borrowing Eurobond, borrowing the currency of other people in other capitals of the world, it's a sign of crisis. But you can do it.
You don't say it's a good day for you. If you are anemic and your neighbors come to donate blood to you, you should be grateful. But you shouldn't say that's the best day of your life, because you're not supposed to be anemic in the first place. So they need to run the economy in such a way that we can generate capital for ourselves. And I think fundamentally, they are uncoordinated. Even though he's supposed to be coordinator of the economy, he's uncoordinated. The thinking is uncoordinated. But if they coordinate well and they work with us as a population, we should be able to generate wealth for the country.
Ṣé ẹ ti gbọ́rọ̀ o lórí ọ̀rọ̀ Eurobond? Mo ti sọ fún yín, mo ní bí ẹ̀yàwó ni àwọn ọmọ Nàìjíríà tó wà ní diaspora, wọ́n kówó wá, wọ́n sì ń jà lé lórí wípé wọ́n gbọ́dọ̀ ná dọ́là ní Nàìjíríà mọ́. Ó dá kílẹ̀ á fẹ́ fi dọ́là àti euro àti pounds àwọn ọmọ Nàìjíríà tó wà ní abroad diaspora tẹ́ ẹ nìkan mọ́ kówó wá, kílẹ̀ fẹ́ fi ṣe ní Nàìjíríà? Tí tiyín bá dá yín lójú, ebi náírà ló yẹ kẹ́ ẹ ṣe, bond náírà ló yẹ kẹ́ ẹ ṣe. Kí lẹ fẹ́ fi ṣe tẹ́ ẹ fi ń nìkan mọ́ kówó wá? Gbèsè ló bọ́ sí lọ́rùn arákùnrin yìí, sì tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí ẹ̀. Ó dá káàbọ̀ padà o. Ìmíì tó tún wà nínú bọ́jẹ́ẹ̀tì òun náà tún ní ₦27 billion kan tán sọ wípé àwọn ẹgbẹ́ Ọbásanjọ́, Gowon, Buhari àtàwọn míì wọ́n náà ná ni. Mo wá ní kí ló dé sàn á owó fún wọn lọ́fẹ̀ẹ́ ni? Wọ́n nítorí wípé wọ́n ti jẹ president rí. ₦27 billion ní entitlement àwọn former president, vice president, head of state, chief of staff, retired head of service àtàwọn professor àti ẹ̀gbọ́n ti professor. ₦27 billion. Àwọn ará bíi sàǹbù gbogbo ẹ̀ fúnra wọn ni wọ́n wà níjọba, wọ́n jẹ́, wọ́n tún kúrò nínú ìjọba, wọ́n tún jẹ́ lọ. Babangida dọ̀la, Nàìjíríà ní bọ̀. Gowon dọ̀la, Nàìjíríà ní bọ̀. Ọbásanjọ́ yín dọ̀la, Nàìjíríà ní bọ́ wọn nínú budget of prosperity yìí. Ó rà o, àwọn ò mọ̀ mú wá fún yín lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ níkọ̀ọ̀kan èjèèjì. Á jẹ́ kẹ́ ẹ mọ́ rí bí ṣe ń lọ ní Nàìjíríà. Ẹ jẹ́ àpò ń bẹ́ jàre. Wọ́n sá ti ní exchange rate náà, gbogbo pátápínrá rẹ̀, wọ́n ní 1,500, 1,500 náà ni ó jẹ́ next year. Wọ́n ní táwọn èèyàn ń retí bóyá bíi 700. Mo rẹ́rìn akọ. Ó dé, ẹjẹ́ àpò ń bẹ́ o, ẹjẹ́ àwọnú ìròyìn mi lọ, ìròyìn mi táwọn àwọn wọnú rẹ̀ lọ nísàn kan náà báyìí. Ó ní tí ìròyìn rehabilitation ti Port Refinery of Port. Ah, Nigeria is a joke. Wọ́n ní ọ̀sẹ̀ kan sẹ́yìn láti gbọ́ wípé wọ́n tún ti ti refinery Port, pé kò ṣiṣẹ́ láti bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, gbogbo ẹ̀dá páropáro ni. Lẹ́yìn tí wọ́n láwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn èèyàn agbègbè ibi tí refinery náà wà jáde síta ńgbà náà lọ́wọ́n amúròyìn yẹn wá fún yín. Wọ́n ní irọ́ ní NNPC ń pa, wípé wọ́n kàn blend àwọn èròjà kan láti sọ di epo ni. Lẹ́yìn ìgbà náà NNPC jáde pé ẹ mọ̀ dán lóhùn, wọ́n ń ṣe ẹ̀tanú àwọn ni, àwọn blend lóòótọ́, pé kí ló wà nù kàn blend. Làwọn èèyàn wá ń bi wọ́n pé adúrò ewu refinery tó tóbi tó yẹn, ṣé blending náà ṣe fún ni? Ṣé bá a gbọ́ ti Malta tẹ́lẹ̀ ló ń blend ń bẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ yìí ẹni rárá, ìkankan nù yín ò lọ blend ń bẹ́, ẹ̀yìn kọ́ lẹ́ni. Ó ṣe wá jẹ́ blending náà lẹ́wà ń ṣe ń bì, àtẹlẹ́yìí tó blending àtẹ̀yìí tí ò blending kankan o, gbogbo ẹ̀dá páropáro ni, kò sí èèyàn ń bẹ̀ wọ́n, látẹ́gùn nìkan ní gbàbẹ̀ kọjá, epo kan 1 litre ẹyọ kan ò gbàbẹ̀ kọjá. Pápá tó tún gbọ́ yẹn lọ́ba tún jáde, mo wá ní wọ́n ti wá sọ di "Oh, what a rat race", orin Bob Marley, rat race, wọ́n ti sọ di rat race mọ́ yín lọ́wọ́. Àwọn olóòótọ́ jáde, wọ́n ní àní ò sí nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú refinery Port. Àwọn NNPC náà jáde, wọ́n á ní irọ́ ni, wọ́n á ní nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n ti sọ Nàìjíríà di joke, kọ́lọ́ ń ṣàánú wa o. Lọ́rọ̀ kan, NNPC náà sá ti jáde, wọ́n ní àwọn ń báṣẹ́ lọ pé kọ́mọ̀dá àwọn tó ń gbèròyìn òfégè kiri, tá a wá lọ lófégè nínú àwọn méjèèjì. Lẹ́tà tí NNPC fi síta òun náà lẹ́ ń wòye o. Wọ́n ní Port Harcourt refinery fully operational, oríṣiríṣi, wọ́n ní not shut down. Wọ́n ní àmọ́dá wọn ní ròyìn òfégè lóhùn, ṣùgbọ́n àwọn èèyàn láwọn ò ní, àwọn gan làwọn ò ní dá lóhùn, àwọn ò fẹ́ rí lẹ́tà kan sí géètì gbayàwó kan mọ́ rí àwọn àjàgbé tí ń gbépo kan mọ́ wọlé, kan sì mọ́ jáde, kan mọ́ gbépo, kàn sì mọ́ gbóòórùn epo, kówó epo sì wálẹ̀. Wọ́n ní tán fẹ́ gbọ́ lọ́dọ̀ NNPC nìyẹn, kì í ṣe gbogbo àwọn àwáwí àti lẹ́tà àranù tó ń kọ káàkiri sáwọn ọmọ Nàìjíríà. Ta ni lẹ́tà help?
Ní báyìí, ẹja sáré dé Ìbàdàn o. Wọ́n ní ọjà Agodi níbi tó ti ń ta spare part mọ́tò, wọ́n níbẹ̀ lélẹ̀ ti ṣẹlẹ̀ o. Iná ràn, ó kọ ọmọ tí ó tọwọ́ béèrú orin kọ́ la wá kọ akànfi ohun tó jọ ń wéra wọn ní iná gbogbo ẹ̀ ló jóná déérú, iná kú, ó fẹ́ẹ́rú bojú abẹ́ẹ̀rí báyìí, iná ti ń kú lọ báyìí o. Eérú ló kù táwọn èèyàn ń sà jáde. Owó ńlá, owó tabua, gbèsè lọ́rùn àwọn èèyàn nìbàdàn.
Ẹ já kó ń bẹ̀ jàre, ẹ já wọnú ìròyìn mi lọ. Inú ìròyìn mi tá a mọ̀ wọ̀ lọ nísìn, ó náà ní ìròyìn tí ọmọ Nàìjíríà kan ò tá a gbọ́ tó sọ wípé $960,000 ló jí, ló fẹ́ jí, ṣùgbọ́n tọ́lọ́run kó ẹni tó níyọ. Wọ́n ní olè ajíbólè, wọ́n kàn ń borúkọ Nàìjíríà jẹ́ káàkiri. Kẹ́mi Badenoch wá sọ̀rọ̀, wọ́n ní ó gbẹnu ẹ̀ sọ̀hún. Wọ́n ní Turkey ni wọ́n ló ń gbé o, tó ti ń wọnú email iléeṣẹ́ àti oníbàárà tó fẹ́ ra ilẹ̀ lamẹ́ríkà. Bó ṣe wọnú email iléeṣẹ́ tó ń talẹ̀ yìí kò yé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà ò. Lọ́rọ̀ kan, wọ́n ní arákùnrin ọmọ USA àti ìyàwó rẹ̀ ni wọ́n fẹ́ ra ilé tó tó $960,000, ó kù díẹ̀ kò pé $1 million. Wọ́n ti ń bá realtors, ìyẹn agent real estate, wọ́n sọ̀rọ̀ lórí email. Nígbà tó máa di kí wọ́n sanwó ní ọ̀gbẹ́ni yìí ráàyè tó rápálá bí orin Òbésèré tó wọlé sí iléeṣẹ́ yẹn lára, ó hijack email wọn, ó hack ẹ̀, ó sì sọ di tiẹ̀. Ó block gbogbo email yẹn. Bó ṣe ń wọlé sí ọ̀dọ̀ arákùnrin yẹn, ó block ẹ̀. Òun ló wá ń send email sí wọn. Wọ́n fi àdàmọ̀dì tí wọ́n pààrọ̀ rẹ̀. Lọ́gbẹ́ni náà bá transfer owó, ló bá sanwó ilé tó fẹ́ rà, 960,000. Owó tabua. Ǹjẹ́ kí wọ́n lọ gba kọ́kọ́rọ́ níbi lọ́jọ́ pàdé tí wọ́n dá tán fẹnu sí láago 12. Nígbà tán débẹ̀ láago 12, àwọn original iléeṣẹ́ real estate, àwọn sọ wípé àwọn ti fi email sọwọ́ sí wọn wípé ìpàdé ti sún síwájú, aago 12 wọn ó ṣe, bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ kan náà ló sì bọ̀ sí, wípé kán rè ní sùúrù. Níbi tó ti ń tàkúrọ̀sọ ni wọ́n ti bi wọ́n pé ṣé ẹ ti múra lẹ̀, ṣé ẹ ti múra wá, ṣé ẹ dira wá, ṣé ẹ kówó wá, ìnílẹ̀ sanwó. Làwọn arákùnrin àtìyàwó rẹ̀ bá wòkè, wọ́n bá wọlé pé owó wọlé tún béèrè lọ́wọ́ àwọn. Ṣebí níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn lẹ béèrè pé kàn sanwó? Ẹbí email yín rè, ebi ń tẹ́ fi send ẹ̀ rè, ebá kan nọ́mbà táwọn produce rè. Lọ́rọ̀ bá di bó lọ yà. Bàbá ìmọ̀ ti fẹ́ mọ́ múdi lọlẹ̀, àágùn ti bò ó. Náà bá ní rárá bàbá, ẹ fọkàn balẹ̀. Pápápá wọ́n bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà bá bẹ̀rẹ̀, náà bá trace ẹ̀, wọ́n tọ̀ ọ́, náà bá débi tí ó kówó ìsí. Wọ́n rí wípé wọ́n rè bá àjọ Binance. Àjọ Binance ló wá ràn wọ́n lọ́wọ́. Ẹ mọ̀ pé ní báńkì Nàìjíríà gan, ó ní nǹkan kan tó ń pè ní KYC, know your client or know your customer. Ó forúkọ lé, ó fàdírẹ́sì lé, ó fi gbogbo nǹkan lẹ̀. Wọ́n lòun náà fi trace ẹ̀ pé ọmọ Nàìjíríà ni. Kí ló wá, kí wá ló kọ rẹ̀? Wọ́n láwọn ò tí ì fẹ́ dákọ rẹ̀. Wọ́n ní torí àwọn ń ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́ ní. Ó dáa bẹ́ẹ̀. Kí ló wá fowó ìṣe? Wọ́n ní kò tí ì fi ṣe nǹkan kan. Wọ́n ní ó ti sọ di cryptocurrency. Ah ah ah, wọ́n lọ́pẹ́lọpẹ́ Binance tó ran àwọn lọ́wọ́ tán fi tètè rí bí tó kówó ìsí. Mo ní burúkú owó. Wọ́n ní ṣùgbọ́n ó ti ná $100,000 ń bẹ̀. Àmọ́ ló sì ó sì mọ níwọ̀n, ó mọ wọn bá, ó mọ wọn bá ká ló ti kó owó rẹ̀ ní kọ́. Lọ́rọ̀ kan, wọ́n sàsọ wípé ìyókù wọ́n ti ṣìṣì ẹ̀ báyìí. Àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Amẹ́ríkà, wọ́n wá ń béèrè lọ́wọ́ Binance àtàwọn oní crypto wípé owó yìí ẹ kò fáwọn ni. Wọ́n ti ń bá orílẹ̀-èdè Turkey sọ̀rọ̀ báyìí, wọ́n sì ti fẹ́ rí i mú kọ́lọ́mọ́jì ò tí ì sàpò. Ara àwọn owó tán máa ń kó wá Nàìjíríà wá fi kọ́ yín lóyìí nù náà mọ̀ kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá olówó olówó wọn mọ́ táwọn boys yẹn ti ń rówó wọn. Owó olówó, owó olówó. Ọlọ́run ló mọ ọjọ́ tí ẹni ẹlẹ́ni tó ti ń rewó yẹn jọ. Kò ní ìdí kéèyàn ṣépè fún ẹni yẹn, èpè ó mú. Ẹjẹ́ akóńbẹ́jàre, ẹjẹ́ wa mọ̀ wọnú ìròyìn tá a mọ̀ fi káde gbogbo ìròyìn lẹ̀ lónìí, ká tó wa mọ̀ dágbére fún ẹ̀yin tiwa. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn ìjàmbá wa ní o, kọ́lọ́run ṣàánú wa o. Èmi ò tiẹ̀ fẹ́ mú wá fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n mo ní akílá àárí kan àbí àrọ̀gbọ́n ẹ̀ta
Àmúwá náà ni ọ̀kun òjọ̀kan náà lẹ ti bá pàdé nínú ìròyìn lérèfé. Stampede lọ́tún lósì Nàìjíríà. Ọ̀rọ̀ náà la kọ́kọ́ fi ọ̀rọ̀ náà kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Iná ń jó, ògiri òsà, ilé ń jó lọ ni, ilé sì ń jó, ó sì ń jó lọ. Ebe ẹ̀rí kan náà ta tún mú wá fún inú àkójọpọ̀ ròyìn eléyìí láwọn fi káde owó rẹ̀ lẹ́yìn ìjábọ̀ ọkọ̀ tó pa ọlọ́pàá mẹ́ta àti obìnrin kan lóńdó. Wọ́n ní ìjàmbá ọkọ̀ kan tó wáyé ti gbẹ̀mí ọlọ́pàá mẹ́ta ní ìlú Ọ̀rẹ́ lágbègbè Kájọlá, ìpínlẹ̀ Ondo, lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni obìnrin kan náà tí kì í ṣe ọlọ́pàá wọn lòun náà ó ti bá a lọ. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá lóńdó, Fúnmiláyọ̀ Ọdúnlámì Omisanya, ló sọ ìṣẹ̀lẹ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde o. Omisanya sọ pé ọgbẹ́ ọkàn ní ìjàmbá tó wáyé lọ́jọ́ 18 oṣù kejìlá ọdún 2024 yìí jẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá. Lásìkò tó ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé, alukoro sọ pé ọkọ̀ àjàgbé dáàfù tó ń lọ sí ìlú Èkó ló kúrò lójú ọ̀nà tirẹ̀, tó sì gun orí pẹpẹ, ìyẹn kọ́fẹ̀tì tó la títì sí méjì tí wọ́n fi pín òpópónà mọ́rosẹ̀ Ọ̀rẹ́ sí méjì, tó sì kọlu ọkọ̀ ọlọ́pàá tó ń lọ sí ìlú Ọ̀rẹ́ náà. Jẹ́ẹ́jẹ́ náà ń lọ o. Omisanya sọ pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ pé ọlọ́pàá mẹ́ta pàdánù ẹ̀mí wọn nínú ìjàmbá ọkọ̀ ọ̀hún, tí ọ̀kan nínú àwọn tó farapa sì wà ní ilé ìwòsàn báyìí. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Nípa ọmọbìnrin tó di olóògbé pẹ̀lú àwọn agbófinró náà, alukoro sọ pé obìnrin náà wá ọ̀nà àti jẹ tiẹ̀ lọ ní o. Ó ní kì í ṣe afurasí ọ̀daràn báwọn ẹ̀ka ìròyìn kan ṣe ń gbé kiri o. Ó rọ àwọn akọ̀ròyìn láti máa gbé ìròyìn tó jẹ́ ojúlówó, tó jẹ́ níhù, pàápàá pẹ̀lú irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó máa ń mú ẹ̀mí àwọn èèyàn. Àní bá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí, á bá àwọn ọlọ́pàá kẹ́dùn o. Ṣùgbọ́n ṣé àwọn kan ò tiẹ̀ bá wọn kẹ́dùn wọn lọ́lọ́run ló mú wọn mí ìmọ̀ tán sọlọ́pàá sẹ́yìn ni. Ẹ jọ̀ọ́ o, mo ti gbé ọ̀gọ́ mi sẹ́gbẹ̀ẹ́ o, torí ìsìn lẹ́mọ̀ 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 ní gbẹ́nu mi sọ̀hún o. Ẹ̀ ò dà, kọ́lọ́n ṣàánú wa, torí a máa ń generalize kan ní Nàìjíríà. Kọ́lọ́n wá jẹ́ kọ́lọ́n wọnú àwọn ọlọ́pàá náà, kán tún ìwà wọn ṣe, kán náà tí ẹ̀ dèèyàn gidi níwájú ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ìròyìn òféègèé náà ti pọ̀ jù. Àwọn èèyàn wọ́n máa ń pọ́nu mọ́ ìròyìn débi wípé wọ́n máa ń ṣì àwọn èèyàn lọ́nà gan-an ni. Kí ló wà nù ká sóòótọ́ bó bá ṣe rí? Òótọ́ ní ń gbé orílẹ̀-èdè lékè. Ó parọ́parọ́ ń gbòòjẹ́ pé irọ́ làwọn èèyàn náà fẹ́ rà. Irọ́ ni wọ́n máa jókòó sí di irọ́ báyìí ni. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lọ́dọ̀ tí wá ń bì, narration ti ń change, àti ń change narrative, pé èèyàn lè sòótọ́ kéèyàn sì rérò, àbí kéèyàn sì rérò. Ara òótọ́ tá a sì mọ́ ń sọ ń bí náà ni pé bá a bá mẹ́ẹ̀ á sọ pa mẹ́ẹ̀. Ara òótọ́ nìyẹn. Ń bá lè jáde sójú gbangba níwájú kámẹ́rà tó ní, "Ah, mo mọ̀ ṣe mistake kan lánàá, mistake ni o, báyìí ni o, ọ̀rọ̀ tí mo sọ yẹn ò rí bẹ́ẹ̀ o," kẹ́ ẹ ti gbà pé ẹni yẹn kò lè fún yín lófìgì àfi tó bá ṣe mistake. A sì gbọ́ ìbáwí torí ìròyìn ṣe rí ibi tí ọ̀rọ̀ ẹnu á dé, ẹsẹ̀ ò ní débẹ̀ o. Ohun sì ẹyin lóhùn. Ara àwọn nǹkan tó bà Nàìjíríà jẹ́ táwọn èèyàn kà sí nìyẹn o. Torí ẹ̀ lèmi ò ṣe fọwọ́ sí kéèyàn kan kó kàn jáde kó wá mọ́ bá tèèyàn jẹ́. Ó pọ̀ láàrin àwọn olóṣèlú, á kàn bá tèèyàn kan jẹ́, á kàn wá sórí kan tí ò rí lórí bí ìsírè. Àwa máa ń wá ìdàkejì, a máa ń wá apá kejì ìròyìn, àìkàn gbọ́ tẹnu ẹnìkan. Ẹ wo tí ọmọkùnrin tán ní wọ́n ṣe kinní sí ní kinní, a sì ń dúró de apá kejì rẹ̀. Wọ́n ló gbẹ́dìyẹ, wọ́n dájọ́ ọkú fún un. A ti gbọ́ gbogbo ẹ̀, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí náà, ẹnu àwọn òbí ẹ̀ láti gbọ́. Mi ò ná ń parọ́ o, ẹ má sì ń gbọ́ o. Ṣùgbọ́n tí Yorùbá sọ ni wípé àfárí apá kan dápá kan sí àgbà òṣìkà ní. Ẹ jẹ́ á dúró de ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun káwọn náà ṣe ìwádìí tó tọ́. Tá a bá ti wá gbọ́ lẹ́nu àwọn mẹ́tòrí Nàìjíríà bàjẹ́ kinní kan, ẹjọ́ èèyàn kan náà máa ń gbọ́ jù tó fi máa ń dájọ́. Ọwọ́ àìṣe bẹ́ẹ̀ ń bí o. A gbọ́ ti méjèèjì. Tá a bá ti wá rí i pé ẹni ní sòótọ́, ọ̀rọ̀ ó dùn ún sọ, Kì í ṣe pé kákan gbọ́jú èèyàn kan tán ká wá sáré bẹ̀rẹ̀ sí ní ẹ wo irú ti Naomi tó ṣẹlẹ̀, kọ́lọ́hún ṣàánú, Ọlọ́run náà tún ti land hospital báyìí. Ẹ wo irú tiẹ̀ tó ṣẹlẹ̀, gbogbo ayé ló ti sọ̀rọ̀ sí, wọ́n ti bú, ṣùgbọ́n nígbà tí àwọn àṣírí kan tó wá jẹyọ, tá a rí àwọn tí ọmọ wọn sọnù tó kú, tán sọ wípé àwọn ọmọ ìgbà tó mọ àwọn kò lákàtà àwọn, ìmíì sọ pé lòmíì ló wá mú ọmọ òun, làwọn èèyàn tó wá ń wò pé àá sábẹ́ amọ̀ sílẹ̀ yín náà, sábẹ́ amọ̀ níyín àbábí àgbà ṣe rí wípé ó dáa kéèyàn mọ́ sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́, gbọ́ ẹjọ́ ti bí, gbọ́ ẹjọ́ tọ̀hún kó o tó sọ̀rọ̀ ṣẹ́jọ́ ẹlẹ́jọ́. Àní rí jù báyìí lọ́nu abala ìpàdé ọlọ́mọ ìlú tòní. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, kẹ́ ní nice weekend o. Inú gbogbo ẹ̀yin tí ẹ̀ ń béèrè nọ́mbà wa, á scroll nọ́mbà wa lónìí. Bẹ́ẹ̀ bá sì send message tá a tètè dáhùn, àfojúfò yín, àfojúré yín o, a kì í sì ṣe àfojúdi o. Ẹ fún wa sùúrù ni o lórí WhatsApp, sùúrù gidi ni. Àwọn tèmi ti mọ̀ mí ń bẹ̀. Ọ̀sẹ̀ kan mo lè mọ wo message ràn báyìí, kì í ṣe pé bóyá mi ò rí pé message yín wọlé, ṣùgbọ́n mi ò ní fẹ́ sí tí n bá tí ì ráàyè tí mo fẹ́ fi dáhùn. Iṣẹ́ kúnwọ́, iṣẹ́ tèmi ń ṣe, time ṣe wà season rèé, ó kúnwọ́ gan-an ni. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ fi ṣèbínú, kì í ṣàfojúdi. Ibà rẹ náà ni o, ibà gbé wọn débẹ̀, ibà ìrànà, ibà tí kú mi àti kú yù, ibà sanáwọlé, ibà gbé wọn débẹ̀. Èmi náà ní ibà gbàǹkọ̀gbì, ibà ọkọ̀ arúgbó, ibà ọ̀páká tí ń ṣe ọkọ̀ òpèké. Èmi náà ní ibà kéde fún Yorùbá Nation, ibà àsọdún ayọ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àfihàn pàdé lọ́la, ó ṣeé ṣe ká ṣe live show lọ́la. Kọ́lọ́hún ah, n ò tí ì lè sọ torí mo tún lọ iṣẹ́ lọ́la, àtúnrẹ́ mi iṣẹ́ lọ́la. Kọ́lọ́hún ṣàánú wa. It is well with us. Á pàdé lọ́la o. Bó bá sì sínú ìròyìn náà là á ṣe ìròyìn, á mọ̀ já mọ́ra wọn. Ó dá ẹ bá pín kókálé kókákó, kẹ́ ẹ bá fi tí ń gbọ́ àwọn èèyàn yín. Ọdún ayọ̀ láṣẹ o. Ó rí bákan náà.